Òkùnkùn ṣú bírímù bírímù. Ibi ayé lọ yóò máa yẹ nìkan kan o. Òkùnkùn ṣú oṣù.
Irú àlá burúkú wo máa ń lá gbogbo ìgbà yìí? Ṣé kìí ṣe pálá yìí ni ó padà pa mí báyìí?
Ibi ayé lọ yóò máa yẹ nìkan kan. Àdúrà o, àdúrà o, àdúrà o, àdúrà o. Orí yẹyẹ ní gbogbo ta ìṣẹ́ ló máa pọ̀jù yeyeyeyeye yeyeye. Oh, gbàdúrà o, ó lérè o, gbàdúrà o, ó ń gbé ní o.
Oyin ládùn ọsàn. Oyin ni mò ń tà. Ẹ wá ra dùn ọsàn. Bàbá Fàsásí.
Inú ayé jìn.
Bàbá Fàsásí.
Ní kọ̀rọ̀ kankan. Ayé jìn, ṣùgbọ́n kò ní kọ̀rọ̀ kankan yé o, yé. Gbàdúrà o, àdúrà o, gbàdúrà o, àdúrà o.
Bàbá Fàsásí. Bàbá Fàsásí.
Ẹni tó bá mọ rere ṣe kó máa ṣe.
So, ìgbà wo dẹ̀ ni trip tí ẹ sọ pé ẹ tún lọ sí?
End of the month.
So, in 2 weeks, àbí?
Yes.
Kò burú. Ọlọ́run aṣọ yín lọ, aṣọ yín bọ̀. Ṣé máa mọ̀ pé èèyàn làwọn tẹ̀ fi sílẹ̀? Ṣé gbọ́?
Ṣe ló sọ mí dẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn ọ̀tá. Bàbá tún ti ṣe ohun rere láàyè mi o. Torí náà, bàbá tẹ́wọ́ gbọpẹ́ mi o. Bàbá tẹ́wọ́ gbọpẹ́ mi o.
Kí ni sọ tó ṣe ládàá báyìí? Ọlọ́run mà ní bá tiẹ̀ jẹ́ Àbíkẹ́.
Fàsásí, níwọ nǹkan tí mo ní tí mo fi jù ọ́ lọ ìfi hàn ìwọ fipá bá mi lò pọ̀ àbí àgbáyà òṣì gbogbo ilé ní ògbọ́n nǹkan tèmi àti rẹ̀ ṣe ti lè fi jóná.
Owó dákun dákun, kí ni nǹkan tí mo ṣe fún ọ gọgọgọgọ tí ń dùn ọ́? Tó o fẹ́ kémi àti ẹ mọ òun ra wa ni?
Ṣọ́ọ̀run mi ni Ọ̀run mi báyà bí.
Wo bí sọmọ káàrin èmi àti ẹ rè, bó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ fẹ́ kémi àti ẹ mọ ọ̀run rà, òun ló fi ń dọ́gbọ́n tó ń dá ìwọ jẹ́ kémi mọ̀. Má sọ orí burúkú sọ̀rọ̀ tèmi o.
Ọlọ́run kọ́.
Má gbàjẹ́ lẹ́nu mi o, ibi tí mo ti ṣiṣẹ́ rẹ̀ jọ dákò wá gbégbá rẹ kó mọ̀ lọ.
Ọlọ́run àwọn òjòyè lórí ilé ni. Ìgbà wo ni mo gbé tí mo lọ? Gbogbo ayé ẹgbà mi o. Fọ̀sá sí ọrùn mi.
Sọ lórí burúkú lọ́nà àbáyé rẹ fẹ́ bàjẹ́ ni.
Èmi.
Má bàjẹ́ mi jẹ́ o. Ibi tí mo ti jáde o. Wọn ò ní gbàjẹ́ lẹ́nu rẹ, Ọlọ́run ò ní dínà jẹ mọ́ o.
Ẹgbà mi o. Wọ́n ará àdúgbò. Fàṣásí ti bá mi lò pọ̀.
Sáyé ọmọ yóò ti bàjẹ́ báyìí. Sáyé ọmọ yóò ti bàjẹ́. Kí ni? Kí ni? Ní gbogbo tó ti bàjẹ́ náà ni wọ́n bọ̀ ọ̀nà pọ̀ tó lọ́dọ̀. Kí ni? Kí ni? Wá ibi tí mo fi ń ṣiṣẹ́ lè. Àní ò dákẹ́ gbogbo òsì tó ń ṣe yá.
Ará àdúgbò. Ẹgbà mi o, ẹgbà mi, ẹgbà mi, ẹgbà mi. Fàṣásí ni o.
Dákun dákun. Àwọn ọ̀gá mi ti dé. Mo sọ̀rọ̀, mo sọ̀rọ̀. Àwọn ọ̀gá mi ti dé.
Ibi náà bá mi.
Àwọn ọ̀gá mi ti dé jọ.
Ibi náà bá mi. Ó balẹ̀ ni. Bọ́lá.
Ọmọ yìí ò ní ìbáyé mi jẹ́.
Àdúgbò. Ẹgbà mi o, ẹgbà mi, ẹgbà mi.
Ibi tí mo fi ń ṣiṣẹ́ lè. Àní ò dákẹ́ gbogbo òsì tó ń ṣe yá.
Àdúgbò.
Bọ́ọ̀lù ṣe wá sanwó nù.
Owó lórí burúkú ẹ. Owó lórí burúkú.
Excuse me, what is going on? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Madam, ó sanwó nù ni. Bẹ́ẹ̀ sì dé náà dáa, iye tá a bá ní ká fi ràn án lọ́wọ́.
Ó sanwó nù. Jẹ́jẹ́ mi, jẹ́jẹ́ mi ni mò ń kiri ọ̀sán mi lọ. Ní Fọ̀sásí bọ́ fọgbọ́n tọ̀ mí wọlé. Ó bọ́ fi gbágbá mi lọ pọ̀.
What?
What?
Ó gbọ́ mi ṣàkàṣàkà.
You did what? Rape? Did you hear that?
Fasasi, ń gbọ́, o ṣe.
Gbogbo tó wí mi ò ṣe nǹkan kan. Olórí burúkú lọmọ mi ò ṣe nǹkan kan, ọ̀gá ẹgbẹ́ yẹ ọmọ ìfẹ́ bá yé mi jẹ́.
Ibẹ̀ kankan ló tì mí wọ́. Ó tì mí wọ́ bẹ́ẹ̀ ló fẹ́ yí mi tó gidi, ó gbọ́ mi ṣàkàṣàkà.
Èmi. Ọ̀gá, ẹ wo gbogbo tí bẹ láyà rẹ̀, kí ni mo fẹ́ bá yé rẹ̀ jẹ́ fún? Kí ni mo fẹ́ gbó láyà ẹ o? Gbogbo tó kó sáyà ti dọ̀bálẹ̀. Orí ìdọ̀bálẹ̀ ni gbogbo tó wà láyà rẹ̀ wá, ẹ wo.
Where is my phone? Mo ní mo fi phone mi sí. No, we have to call the police. Àní má yóò lè ṣiṣẹ́ bíbá yìí mọ́. Did you hear that? Kò lè ṣiṣẹ́ bíbá yìí mọ́. Let's get another security tó máa wà responsible. This man is not responsible.
It's okay. You darling, listen. Tó a bá ní méjì òṣègùn tó la ṣe máa dáná ẹ̀, a máa fìbínú dáná sunlé o. Ṣáà ní sùúrù, ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Ṣé ó dá ẹ lójú wípé ó ṣe bẹ́ẹ̀?
Ó ṣe ọgbọ́n mi.
Ọ̀gá, ọ̀gá, ẹ mọ́ gbára àtàgbọ́ dípò mi. Kí ni wọ́n wá bẹ̀rù eléyìí sí? Ṣé wọ́n gun ọmọ ìmọ́lẹ̀ bíi katapila gun yàn mọ́lẹ̀ ni yóò ti wó lélẹ́yìí?
Dúró, ìgbà tó o bá ṣe nǹkan kan, ìwọ ṣe mọ̀ pé ó ti dọ̀bálẹ̀.
Mo ò ṣe ní mọ̀ kó dọ̀bálẹ̀. Ìgbà tó ṣáàlù owó bá rú ojú ni. Ṣé bó ni? Ọ̀gá, ṣé bí wọ́n ti gbégbé rẹ̀? Ṣé bó rẹ̀? Ṣé yìí fúnra yóò rí ni ọ̀gá ẹ̀dẹ́kun ẹ̀wọ̀ ejò dúró ọlọ́ gbogbo nǹkan yìí ti dọ̀bálẹ̀. Gbogbo tẹ́ ẹ ní àti tó mí àti tí ó mí pátápátá nínú gbogbo nǹkan yín mo fi búra. Mo ò ṣe nǹkan kan fọmọ lórí burúkú yìí.
Kí ló fi búra?
A ní gbogbo tẹ́ ẹ ní.
Nǹkan táwa ní tómi àti tómi. Nǹkan tí wọ́n ní tómi àtẹ́lẹ̀ tí òbí ló máa fi búra.
Ohun tí mo sọ náà nù, ohun tí mo sọ náà nù.
Gbogbo nǹkan tó bá da láyé ẹ̀ ni kò fi búra. Èwo la búrọ̀ fi tiwa búra?
Mi ò sí, mi ò sí, kò sí tí mo ní ju tó wà lára mi lọ.
Well, that is it.
Èyí tó bá ní náà ni kò fi búra.
That is it. Sori bọ̀bọ̀ ìmàkú òǹbí báyìí. Sori, rape is rape. No matter who is involved, rape is rape. This man will go. He has já pọlọpàá fún.
It's okay. It's fine. It's fine. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó fàbọ̀ sórí ẹ̀ díẹ̀. My dear, pẹ̀lẹ́. My dear, now mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ. Ṣé bó ṣe rí ló ṣe sọ?
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú, Fọlá sí ṣe. Ó gbọ́ mi, Fọlá sí gbọ́ mi.
It's okay. Now ó ti ṣẹlẹ̀. Fine. Ó ti ṣe ń sìn. Ṣé o fẹ́ ká pe ọlọ́pàá ni gẹ́gẹ́ bí madam ṣe sọ?
Àbí kí n fún ẹ lówó, owó gbà má bínú, kó fi tọ́jú ara ẹ̀?
Call the police.
Ìyà wa jẹ mí o.
Ó ní ó jẹ ọ̀pá.
Mo wá ká mú. Ṣé níbi tí ń bẹ̀bẹ̀ tí ń dọ̀bálẹ̀ tí ń pòórá mọ́lẹ̀ sí i? Àánú rẹ̀ ṣe mí. Ń wò tọ́lọ́ mọ́ ọ lára. Àtọ́lá àti àwọn ọ̀gá méjèèjì yìí wò mọ́ ọ lára. Ṣá ẹ lè fẹ́ mi lówó ń tèmi. Ń lọ fi tọ́jú ara mi lé ìwòsàn.
Olè! Olórí burúkú ọmọ wòrán. Wọ́n bọ́lá ọ̀rọ̀ bá ní kò dá fún ọ lọ́dọ̀ ní kò dá fún ọ.
Ọ̀ní dá fún ọ.
Gbogbo ọ̀gá ti tọ́ ọ̀sìn láyé rẹ̀ gbogbo àwọn bàjẹ́ ni.
Ọ̀nà ti pọ̀ lórí iye.
Gbogbo ọ̀gá tó lẹ́yìn ọ̀bàjẹ́ tó ní.
Ọ̀ní rí. Lórí ibú.
Ọjọ́ bọ́lá mi náà.
Olórí ibú ọ̀ní bọ́ ń bẹ. Ọ̀ní bọ́.
Fasasi! Fasasi! Má bọ̀ bí báyìí.
Ọ̀gá báyé mi jẹ́.
Fasasi, mo ní kó máa bọ̀ bí.
Orí ni mo gbọ́.
Fasasi, mo ní kó máa bọ̀ wọ́n ti gate.
Ẹyẹ ju ilẹ̀.
Fasasi, wọ́n ti gate.
Ọ̀gá ju ilẹ̀.
Fasasi, mo ní kó máa bọ̀ bí. Fasasi, wọ́n ti gate.
Gbàdúrà o, ó lérè o. Gbàdúrà o, ó ń gbé ní o. Gbàdúrà o, ó lérè o. Gbàdúrà o, ó ń gbé ní o. Inú ayé jìn.
Ẹ ti gbàgbé pé fún mi lówó WAEC àtàwọn other things tí mo béèrè lọ́wọ́ yín. Mo dẹ̀ ti ń béèrè láti last week.
Ok, ọmọ ohun tó máa ṣẹlẹ̀, wàá tẹ̀lé mi sìn, màá lọ fi ATM gbowó fún ẹ. Tí n bá ti gbowó fún ẹ tán, màá lọ drop ẹ sí school. But just pray wípé network yẹn dáa, because tí network yẹn bá ṣe bíi ti tàná, ó túmọ̀ sí wípé ó máa dúró di next week ni o.
Ọlọ́run á jẹ́ kó ṣiṣẹ́, 'cause mi tiẹ̀ lè dúró di next week. Ẹ ṣe mọ̀ pé yín travel ní Sunday. Tá bá dé béèrè owó lọ́wọ́ daddy, ṣé ló máa kọ check fún yàn kí ọ̀lọ́ máa gbà ní bank?
Oh, ìyá, ó ti dàgbà jù láti lọ sí bank, àbí ó ti kéré jù láti lọ sí bank? So èmi ni kẹ́mi lọ sí bank lọ gbowó fún ẹ, ó tí ì ní ìdówó. No, mo ń béèrè, èmi ni kí n lọ sí bank.
Beautiful mommy. Good morning, ma.
Ah, ó ṣì wá ń lé ni.
Mo wà lé o. Ẹ káàárọ̀.
Morning.
How are you doing? Bóni.
How are you?
Very fine. How are you?
But mi ò rí mọ́tò ẹ̀ ń sìn, mo rò pé bóyá o ti lọ fún lectures already ni.
Ah, mọ́tò mi mà ní fault lánàá mà ní. But then mo ti gbé lọ sí ọ̀dọ̀ àwọn mechanic daddy. Wọ́n ní pé kí n wá gbé gan tí n bá ti ń lọ sí school láàárọ̀. Ṣé ẹ máa kúkú já mi lẹ́ẹ̀mbẹ́ kẹ́ tó máa lọ sí shop?
No, ìyẹn ò lè work. You know, I have to branch at the bank láti gbowó fún through ATM. Tí n bá ṣe yẹn tán, màá lọ drop ẹ sí school. Tí n bá máa fi ṣe yẹn tán, kí n tún ṣẹ̀ṣẹ̀ wá gbé wọ, kí n sọ pé mo fẹ́ lọ drop ẹ níbì kan, kò lè work, ó máa disturb, ó máa destabilize gbogbo money mi lẹ́nu.
Okay, if that is the case, ṣé kí n kúkú já ìméjèèjì ńlẹ̀ ní ibi tẹ́ ẹ̀ lọ ń gbà yẹn?
My dear, lọ sí inú yàrá daddy ẹ, lọ bá mú kọ́kọ́rọ́ daddy ẹ wá.
Okay, mama.
Gbà. You can have mine.
Thank you, ma.
You have to be careful with the car o. Ó yẹ kó ti máa dúró tó lúwa, á ti máa dúró.
Ó dáa. Ṣé kí n kúkú sọ fún mechanic pé kó gbé mọ́tò tèmi máa bọ̀ nílé?
Ẹ yẹ ẹ ní kó máa gbé mọ́tò bọ̀.
Okay.
Fasasi.
Ẹ mo ń bọ̀ o.
Fasasi. Fasasi.
Mo ń bọ̀ o. Mo ń bọ̀.
Wẹ́ wọ́n ti gbé mọ́tò mi jáde sí i, wá bá mi fọ eléyìí kí n lè gbé jáde.
Ah! Mo sì ti fọ mọ́tò yín láàárọ̀ yìí.
O fọ mọ́tò mi.
Bí wákàtí kan mo lò lórí mọ́tò mi, ìmọ̀ tán fi kó àti inú àtẹ̀yìn mo fọ.
Ṣé bí mọ́tò náà ló dẹ̀ rí tó lajúlẹ̀ torí pé wọ́n gbé jáde yẹn? Àyà náà tẹ́lẹ̀ mi pé o ti fọ mọ́tò mi. Mo ní kó wá fọ èyí tí mo fẹ́ gbé jáde, oníwọ̀n fọ mọ́tò mi. Kí ni ìyẹn túmọ̀ sí?
Ẹ mọ̀ bí.
Òun fọ mọ́tò.
Ẹ dákun.
Àfi kó rojọ́ wèrè, kó rojọ́ òṣì, kó ṣe bí wèrè, kó ṣe bí asínwín. Oh my ah, Fasasi bọ́lọ́bọ́lọ́dà. Wọ́n bá ṣe sọ́mi mi sílẹ̀. Ṣé ó jẹ́ wèrè ni?
Ah, làákàyè mi ò sọ pé mo sómi lẹ̀ mọ́.
Kí ló ṣe òde lọ kú tó bá máa kú dànù? What is that? Ah, did you see that? Did you see that? Are you mad? Kí ló yẹ tó kú domi nù? Ṣọmọ mi tó bá fi fọ mọ́tò nìyẹn? Why did you throw it away?
Ike ní ọ̀dà mo á wò pé kí n domi inú ke inú kí wá fi pọ̀n mí. Ẹ wo kí n tí mo fẹ́ fi fẹ́ wò.
Kí ló dé tán ìṣàṣùgbọ́n ilé pẹ̀lú rúgbó?
Ẹ jẹ́ wọ́n ṣe.
Kọ́ ṣe bàbá jọ tó yẹ talk to me again. Wọ́n ló dé.
Ẹ wo, ẹ jẹ́ wọ́n ṣe àti ike kankan kí n fi fọ́.
Kò ní jẹ́ olùsí dátidàti amúni. Bá jẹ̀ lọ sí gate. Òpònú akíndàdí dání ọ̀dẹ̀ òṣì. Did you not you can lock my water? Gbéra olùsọ náà jẹ́ kankan, owó oṣù ẹni máa fi di akíndàdí dání àgbà àgbà.
Gbàdúrà o, ó lè o. Gbàdúrà o, ó ń gbé ní o. Inú ayé jìn, inú ayé jìn, ṣùgbọ́n ayé ò ní kọ̀rọ̀ kankan. Inú ayé jìn, ní kọ̀rọ̀ kankan. Gbàdúrà o, àdúrà o, gbàdúrà o, àdúrà o. Ẹni tó bá mọ rere ṣe kó máa ṣe.
Ẹni ẹ wá bá àárọ̀ jẹ́ ẹ̀jẹ̀ yóò wá ti rí ewu kólú ẹ̀ gba kámú ni.
Ẹni tó bá mọ rere ṣe kó máa ṣe, àtòrè àtìkà gbogbo ẹ̀ ló lẹ́san. Ó bá kú díẹ̀ kọ́mọ olóore òjì sí kò.
Tani o? Tani?
Ẹ wá sílẹ̀kùn jàre.
Tani? Tani? Ah, wà. Ìṣòro ni wà tí ìyá wa jáde ni. Èwo ní gbogbo ìdààmú tó ọmọ fún mi? Wọ́n mọ̀ dàmúlámù dàmúlámù lọ dàmúlámù bọ̀. Kí máa dìde mọ́ tí géètì lọ mọ́ tí géètì bọ̀. Gbàgbà olórí ọ̀ yóò fi kákò. Kí ni mú ọmọ yìí?
Ouch!
Tani?
Ouch!
Tani? Ṣé ìwà mẹ́rin?
Ouch! Ouch!
Dákun.
Ouch!
Ah, mọ́mọ́. Wà àwọn ẹgbẹ́ ń bẹ ń léèwé, ìwọ òdúró ń léèwé, kí ni tó wá ṣe ń lé? Wọ́n mọ̀ sí géètì lọ sí géètì bọ̀ wá, wọ́n fẹ́ mọ́ o. Bọ́ọ̀lù ọlẹ́ìwé náà wá jẹ́ pé ilé náà ló wà, bó ti mọ dàrán láàmú tí yóò mọ sí géètì lọ sí géètì bọ̀ nù. Ń bolo ti gbé house wá. Àní dání lọ́tí rìn.
So ẹ ń bí mi kí ni mo wá ṣe nílé daddy mi?
Tani ọ́? Tani ẹ́?
Ó dá kí nǹkan tẹ́ ẹ mọ̀ yẹn, ó ti kó sí lórí ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe mọ́.
Rọra náà, ní sùúrù. Àgbàlagbà lẹ́ni tó ń bá sọ̀rọ̀ náà.
Wo, mo ò ní sùúrù kankan. 'Cause ó ti mọ́ ọ la, ọ̀ mọ̀jú kọ́ máa mutí lọ all the time. Wo, jẹ́ ká lọ jẹrin.
Ẹ má bínú sá.
Lẹ́nu sán. Mi tiẹ̀ pẹ̀lú kó mọ́ o. Mọ́ ọbẹ̀ mi kí n mọ́ bí. Wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní, wọ́n bá ti ní kinní láyà, tẹ́yìn wọn ò dùn wò wọ́n, ọ̀rọ̀kọ̀rọ̀ kì í pẹ́ jáde lẹ́nu wọn. Gbọ́ ṣọ́ṣọ́ Sọ fẹ́ gbọ́ ilé wa kò tí ń jókòó déèdì ọ padà wá bá mi ń bí. Wọ́n ò sí lé o.
Kí ló ń ṣe é sìn?
Wo madam náà, mo ti rẹ̀ mí. I'm okay for now. Okay.
Okay, for the last time, kí ṣe consider just one more.
Kí ni? Kí ló ń ṣe lẹ́sìn? I'm not doing anything again. Mo ti wà okay. Ah, mo ti rẹ̀ mí, fi mí lẹ̀.
Ah, tó bá dé ìyàwó ló máa mẹ́nu. Ọ̀nà tí ń sáré ṣe, ó ti rẹ̀, ó ti rẹ̀, ó ti rẹ̀.
Wo fi mí sílẹ̀ jọ. Mi ì ṣe. Kí ni? Kí ni? So, no, I'm tired. Ẹ̀hẹ́, kí ló dé? Kí lẹ̀ ń wá? Ìgbà wo ni géètì ń dé bíbá? Kí ni gbogbo rọ́bìṣì ẹ̀sìn? Ẹ̀ẹ́dẹ̀ kó sì bọ́ta. Get out! Ẹ jẹ́ bọ́ síta àti gbọ́. Kò sí nǹkan tí mo rí. Ẹ kó sì bọ́ta jọ.
Dabira, are we safe?
Why didn't you close the door? Dabira, are we safe? Bàbá Fásásí, kí lẹ rí nírọ̀lẹ́ àná tẹ́ wá sí yàrá mi? Ẹ dáhùn.
Àsìkò wo, ìgbà wo gan-an ó ní wọ́n ń pè rọlẹ̀? O lè sọ̀rọ̀. Ó dà bó o bá mọ̀ rọ̀lẹ́, èmi náà mọ̀ rọ̀lẹ́. Àti wípé èmi ò mọ̀ pàdé ẹlẹ́wọ̀n àtàsìnwìn. Inú yàrá táwọn bàbá rẹ̀, aláwọn òbí rẹ̀ tí wọ́n wà wá sáyé, inú yàrá tí wọ́n fi mí sí ìtàn ni kí n mọ̀ sùn. Àbọ̀gbọ̀ yàrá tiẹ̀ kò sí nǹkan tí mo rí. Káti ẹ̀ wá ní pé mo ṣe régbèrègbè, mo dénú yàrá rẹ̀, kí ni mo fẹ́ rí tó ń ṣe? Ṣé wọ́n ṣe nǹkan ni?
Ṣé ẹ rí nǹkan kan?
Ó ṣeé ṣe kí n rí nǹkan kí n mọ̀ mọ̀. Àmọ́ bó bá sọ, ń wà máa fọpọlọ gbé pé mo rí, n ò rí, mo rí, n ò rí. Ṣé wọ́n ṣe nǹkan?
Bàbá Fásásí, ẹ ti rí nǹkan.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, mo rí nǹkan.
Ilẹ̀.
Ohun tí mo rí burú, ohun tí mo rí burú, abájọ mò ń wò náà. Mo lọ́mọ yẹn, ọwọ́ mi ni wọ́n bí sí i. Ìgbà wo ló wá di pọ́nmọ́ ìwà tóbi? Ojoojúmọ́ ló fi ń tóbi o, kò yé mi o. Àfi bí ẹni pé wọ́n di nǹkan sí ọ̀nà pé bó bá débì kan wọ́n wà lánú rẹ̀, wọ́n kò kú o. Pàápàá jù lọ́wọ́ ẹ̀yìn, ó burú jù. Àfi bíi pé táyà jò, ó mọ bíi pé kí táyà Lexus, ó mọ bíi pé kó jò. Bó bá jò tán, bí wọ́n bá fẹ́ ọmọ bó ti ń rí bẹ́ẹ̀ lẹ́yìn yẹn ṣe rí, àfífẹ́ rẹ̀ mú lẹ́nu ọjọ́ mélòó sọ́jọ́ mélòó kó o má wàá kọ àyà sí bí ni. Mo ní kiri aṣọ ọmọ lọ́tírín tó ń lọ ọmọlẹ̀ rẹ̀ níwọ̀ adúrú tó ń tẹ̀lé. Ìgbà tí mo wá wò pé ẹ̀wà ń bì, àwọn tó wọnú ilé mi ò gbóhùn wọn, mi ò rí wọn. Ariwo tó wá ń pa gan òun ló jẹ́ kí n mọ̀ wọ gbogbo inú yàrá káàkiri pé ibo láriwo ti ń dún. Ó rọ̀ mọ́ bó ṣe ń dún. Ariwo rẹ tí mò ń gbọ́ òun ló jẹ́ kí n mọ̀ wá ní yàrá káàkiri.
Bàbá Fásásí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbá ẹ jọ̀ọ́, ṣé bí pé ẹ̀rí pọ̀kan, ẹ má jẹ́ kí mọ́mì mọ̀, ẹ jọ̀ọ́.
Kéya rẹ̀ mọ́ mu tí bàbá rẹ̀ bá mọ̀ ṣe kó kú.
Ẹ bọ̀rọ̀ jẹ́ dáàdì ló wọ́ sùjọ́, má jẹ́ kókó nu mọ́ ẹ mọ̀kàn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wà lára èmi àti yín àtọlọ́run nìkan, ẹ jọ̀ọ́.
Kòkòrò gbé nǹkan mi.
Ẹ ṣàràwúyẹ kò sì sí ọ ní kankan. O ti ṣe tipẹ́. Yé mu. Ẹsẹ̀ ìgbà tó secondary school. Ó dá o. Omi kò sí nǹkan kan tèmi ò sọ. Kò sì sí nǹkan kan tí mo lè ṣe.
Ẹ ṣé, ẹ ṣé gan-an.
Wọ́n ní tó bá wù ọmọ jẹ, kò kí ń wù ọmọ. Ó tó wù ọ lóò jẹun. Kí n tèmi. Ah, ibi tó bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́, òun ni mo ń sọ. Ẹnu géètì ni mo fi mi sí. Àbógbọ́, mo ṣe fàájì rẹ lọ.
Ẹni sọ.
Ẹ̀yìn mi.
Ẹ ṣọ́.
Látànà.
Ẹ ṣé, ṣé.
Bí n bá fẹ́ sọ ṣé mo ti ní lọ bá àwọn òbí rẹ̀.
Ẹ ṣé, ẹ tiẹ̀ má sọ ṣẹ́ gbọ́. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ gbà. Ẹ ṣé, ẹ ṣé ṣe gbọ́.
Ọlọ́run ò ní jẹ́ mọ̀ dandan wọn àbí?
Ẹ má bínú, ẹ ṣé. Ṣé ẹ ti jẹun ṣá? Ṣé ẹ ti jẹun?
Ṣé mo ti jẹun? Láàárọ̀ yìí. Bó ṣe bí mi ń jẹta, ó dà mo ti jẹun, ó ṣe o.
Ẹ tẹ̀kẹ̀ ṣẹ́ gbọ́.
Rárá. Ilé ẹlọ́mọ ilé òsì àti èrè ọmọ. Àyà tó ti rún ọmọ yìí kò lè jọ ọmọ ọdún 12 lọ.
Ṣẹ̀san, báwo ni? Báwo ni dé yẹn?
Dúró, tí n bá ní káàbọ̀ ńkọ́? Wọ́n ní tí mi bá ní káàbọ̀ ńkọ́? Nígbà tó fẹ́ kó nínú ilé láàárọ̀, time ló sọ fún mi pé ó máa dé. Ṣé kò ń ṣe 2 o'clock ni?
My God, 4:30. Jọ̀ọ́ má bínú, traffic ni.
Traffic ni, àbí? Traffic ni. Dúró, ṣé ọdẹ ló pè mí ni? Ṣé mo mú lóró pé ó fẹ́ lọ́kọ ni? No, mi ò kí ń ṣọ̀dẹ̀ o. Tí mo bá dákẹ́ tí mi bá sọ̀rọ̀ fún ẹ, kó ṣe pé bí àmì ò mọ nǹkan tí mò ń ṣe o. Ó sọ fún mi pé màá dé ní 2 o'clock, ó wá wọnú ilé tó bẹ̀rẹ̀ sí ní active mi fọ́ra rẹ̀ fọ́ra rẹ̀. Ìjọ sọ̀rọ̀ lè tó ń sọ lẹ́nu yẹn. Àwọn ọlọ́gbọ́n obìnrin tí wọ́n ní làákàyè tí wọ́n kì í ṣọ̀dẹ̀ bíi tiẹ̀, tí wọ́n fẹ́ lọ síbi kan tó máa ní appointment ní 1 o'clock, time náà máa ń kó lé. Wọ́n ti kúrò ní 9 o'clock torí kan lè meet up. Ìwọ wá dé bí ní 4:30, wọ́n ṣe fọ́ra rẹ̀ fọ́ra rẹ̀, ó ń ṣe dáadáa. Jọ kí ló ṣe é ná? Ṣé o mọ̀ pé ó gbéyàn sínú ilé ni? Ọmọ ọdún ẹ ló rò pé ó wà nulẹ̀ pẹ̀lú ẹ ni.
Ṣẹ̀san, kí ló dé tó ṣe máa ń ṣe báyìí? Ibi iṣẹ́ á fún mi ní stress, màá tún délé, ó ní jẹ́ ń sinmi.
Ẹ tíbi iṣẹ́ ò bá dẹ, tíbi iṣẹ́ bá dẹ̀ sún ò dẹ resign kó lóò ṣe mọ́. Ṣé dandan náà fi ń ṣiṣẹ́ ni? Ẹ àbí ṣé tó bá gba owó ẹ lóṣù, ó ń kó fún mi ni? Ṣé mi ló fi ń bọ̀ ni? Tó sọ fún mi ibi iṣẹ́ fún ẹ stress, tí ó bá pí ẹ kú ọmọ ẹ̀ náà.
Ó ṣe àwọn ọlọ́pàá ni mí kó tó fẹ́ mi.
Èmi ò mọ̀, mi ò mọ̀ pé ojú ogun mo ti rí ẹ. Èmi ò mọ̀ pé ojú ogun ló ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn tó ń pa àwọn èèyàn kó tó di pé mo rí uniform lọ́rùn ẹ̀. Ọlọ́pàá ni ẹ. Àwọn tó jọ́lọ́pàá ẹgbẹ́ tó nílàkàyè torí wọ́n pé wọ́n máa ń tẹríba fọ́kọ wọn tó máa ń lọ ní time tó bá ní kọ́ wọ́n dé ni. Ọkọ ni mí, ọkùnrin ni mí tí mo mọ̀ pé mo tó tán.
Ṣẹ̀san, kí ló dé tó ṣe máa ń ṣe báyìí?
Mo ní ṣé bí wèrè àbí bí asínwín kó lè sọ fún mi kí n lè ṣàlàyé fáwọn òbí mi lé pé onímọ̀ ṣe bí wèrè o, wò ó gbọ́. Ṣọ́n pé kí ìṣàdédé bínú, ṣọ́n pé máa lè bí tiẹ̀ báyìí ló máa ń fà.
Ṣẹ̀san, ó yá bínú.
Ẹ Kẹ́mi bínú.
Tó bá bínú kò bínú.
Dúró, ṣé tí mo bá bínú ṣo tó wà náà mi gbé ni? Ẹ mo ní ṣé tí mo bá bínú ṣo tó wà náà mi gbé ni? Ẹ ṣé orí ẹ dàrú ni? Mo ní ṣé orí ẹ tó dàrú ni? Jọ àwọn obìnrin gidi tí wọ́n bọ̀ kọ́ wọn sọ̀rọ̀, ṣé wọ́n máa ń bá sọ̀rọ̀ nìyẹn ni? Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó tí màá kọ́ ọ̀rọ̀ kí ló máa ṣe?
Kúrò lọ́nà fún mi.
Ẹ má ṣe ẹ gbá mi gbá mi torí ìwèrè ní ọṣẹ́ ní títà èṣù náà fẹ́ bẹ gbé oníkòsáyè màá jókòó sí mú ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Àdúrà mi àgbà o.
Ah! Well done. Ṣé èmi ni mo fẹ́ gbá ẹ tó ń guide tó lọ́wọ́ méjì tó fi guide àbí? Wọ́n ti kọ́ yín bí iṣẹ́ yín pé tí ọkọ yín bá ti fẹ́ lù yín kẹ́ má gbàrà dúró àbí? Kẹ́ má ṣọwọ́ báyà àbí? Wo màá nú ẹ bàjẹ́, màá bá yí ẹ jẹ́ lẹ́nìí tí màá lù ẹ tí lúlù àtọ̀ ẹ màá gún ẹ ń gò, màá gún yàrá yẹ ń gò, wàá mọ̀ pé olórí burúkú ló fẹ́.
Àdúrà ní ká gbà ó, ká gbà ó, ká máa gbà ó. Àdúrà ló yanjú ohun gbogbo.
Dàbíà.
Àdúrà ní ká gbà ó iye.
Dàbíra. Òbí, Lóòótọ́ ni àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Ìwà tí wọ́n wù tó rò pé wà bàjẹ́ ni, lóòótọ́ ni ń bẹ lọ́wọ́ mi. Kò sí ẹ̀dá kankan tó wà láyé yìí tí ò láǹfààní àti gbọ́rọ̀ sí mi. A lè dáríjì yàn, àmọ́ kò sẹ́ni tó lè gbàgbé ọ̀rọ̀. Ohun tẹ́ ẹ ṣe tí mo rí, mo rí lóòótọ́ lóòótọ́ bẹ́ẹ̀ ṣe ṣe. Mo dáríjì ọ́, àmọ́ mi ì lè gbàgbé. Àìwá gbàgbé tí wọn lè gbàgbé wọn, ìyún ò wá ní kó sọra rẹ dẹrú wájú mi. Ìyún ò wá ní pé gbogbo ohun tí n bá ti ń béèrè lọ́wọ́ rẹ, òun ló mọ̀ ṣe fún mi. Bó bá ti wá rí bẹ́ẹ̀, ìgbà wo làwọn òbí rẹ ò ní fura pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀? Wọn ò sì fẹ́ kí irú ẹ̀ rí bẹ́ẹ̀. Ibi tó lúwẹ̀ tí níyì, Ọlọ́run ò ní jẹ́ kó lúwẹ̀ tẹ́ ń bẹ̀ o. Àgbàlagbà ni mímú ò lè mọ́ ṣe wótòwótò káàkiri. Ní lọ́kàn wípé mi ò rí yín, torí mi ti ní lọ́kàn wípé mi ò ní sọ fún yàn ọ̀tọ̀. Àmọ́ gbọ́, wọ́n ṣe gbẹ́ mọ́. Ọmọdé ni ọmọ ti ṣe gbẹ́ mọ́.
Ọ̀wọ́ ẹ ṣé gan. Mo really appreciate yín ṣẹ́gbọ́n. Then ẹ má bínú fún gbogbo ìwà ìbàjẹ́ tí mo ti rò sí yín. Mo dẹ̀ tún wá fi ń dá yín lójú pé láti ẹni ìlọ ẹ̀rọ yín kò ní dín kan àfi tó bá máa tún lé ṣẹ́gbọ́n. Ẹ ṣé, ẹ má bínú.
Ìwà àbàjẹ́ tó ti wù sí mi kì í mọ́ ṣẹjọ́ rẹ̀, kádàrá má ní Elédùà ló lè dáhùn sí. Ó ṣe, mo dúpẹ́. Ó ṣe, mo dúpẹ́. Ó ṣe.
Oúnjẹ yín lélẹ̀.
Ṣé mo ṣe mo fi gbogbo ọjọ́ ayé mi
Orí yẹyẹ ni mo gbọ́, ta ìṣẹ́ ló máa pọ̀jù yeyeyeyeye yeyeye. Oh, gbàdúrà o, ó lérè o, gbàdúrà o, ó ń gbé ní o. Gbàdúrà o, ó lérè o, gbàdúrà o, ó ń gbé ní o. Inú ayé jìn, inú ayé jìn, ṣùgbọ́n ayé ò ní kọ̀rọ̀ kankan. Inú ayé yìí. Ayé jìn, ṣùgbọ́n kò ní kọ̀rọ̀ kankan. Yé, oh, yeah. Gbàdúrà o, àdúrà o, gbàdúrà o, àdúrà o. Ẹni tó bá mọ rere ṣe kó máa ṣe.
Gabriel. Gabriel. Kí ló ṣe ẹ́? O wá jẹun ni.
Oh, mo wà alright.
Are you sure everything is okay?
Yeah, I'm fine. Mo kàn ní slight headache ni. Mo dẹ̀ ti lo oògùn. Even mo mu cereal gan nírọ̀lẹ́. But I'll be fine, don't worry.
Oh. Headache?
Mm-hmm.
Ṣé o ti lògùn?
Yeah, mo ti lo oògùn.
Okay. Jẹ́ kí n lọ sọ fún mọ́mí.
Ah, ah, ẹ má sọ Fún mummy. Ṣé mi tó bá sọ fún mummy ìsìn, ó mọ̀ pé doctor dẹ̀ máa fi on injection. It's not funny.
All right, no problem.
Okay, ẹ ṣé. Ẹ bá mi pamọ́ kẹ̀lẹ́ bá mi short lẹ́kùn ṣé gbọ́.
All right, I'll do just that.
All right.
Take care of yourself. Be fine, eh?
Kí ni àbúrò ẹ sọ wípé ó ń ṣòun gan?
Olórí ń fọ́ òun. In fact, gan torí ẹ̀gan ló jẹ́ kó tètè sùn.
Ẹ máa lágbára díẹ̀. Oh, darling. Báwo ni? Ṣé orí convince?
Irọ́, ó ní ara wọn ṣe bákan bákan, kíní kan ṣe òun bákan bákan, pé bóyá òun máa microwave ẹ̀ tóun bá ti ṣe tán. Ẹ wò, ebi ń pa èmi, mi ò lè dúró. Tó bá di lọ́la, tó bá ṣe continue bó ṣe wà yẹn, màá máa rú lọ sí hospital.
Owó làbúrò ọ̀rọ̀ ọmọ mi káàkiri, ṣé wàá jẹ́ bíi káyátà ń gbé kiri? Wọ́n ní o.
Ṣé bí dókítà lọkọ yẹ?
Ẹ̀rọ dókítà lọkọ yẹn tí wọ́n. Ṣé daddy ni dókítà ni àbí dókítà lọkọ yín?
Gbẹnu sọ.
Ẹ sábà mi park oúnjẹ, ó dẹ̀ sì lè wù ú kó lóun bọ̀ wá jẹun.
Wọn á microwave ẹ̀ fún. Ebi ń pa èmi ju gbogbo yẹn lọ. Tá à ń pè tó ń ra tó ń ra ọjọ́ ọmọdé ṣé à ṣe kókó.
Deborah, Dabira, Dabira. See, I'm really worried about you. Why have you been avoiding me? Ṣé mo ti ṣẹ̀ ẹ́ ni? Ó ti change gan.
Dọ̀tun, you've not done anything wrong, but mo kàn wà a little bit worried ni, eh? Don't worry, I'll be fine, okay?
Dabira, ní sùúrù, ní sùúrù. You see, but ó sọ fún mi pé gate man yín ní pé kó má worry, pé kò sí wàhálà, pé kó fọkàn balẹ̀. Why then are you worried?
See, it's not all about the gate man, okay? Mo sọ fún ẹ tẹ́lẹ̀, I'm just a bit worried. I'll be fine, eh?
Dabira, mo mọ̀ pé o ò sí ní right mood, but ṣé mo ṣe lè sìn ẹ́ délé? Please, you know I really love you.
Dọ̀tun, ó ní problem gan ṣá. Ṣé o kì í máa ń gbọ́n rárá ni? I said I want to go, okay?
Dabira! Dabi! Dabira!
Ó di gbére. Dáa. Kí ló dé tó ń ṣe àdáadáa? Kí ló dé tó dúró kí wá sí géètì fún ọ kó tó di pé wọ́n ìjà ò ní gbéraga ò sí wọ́n rárá rẹ̀.
Mo fi pa relax ni, so mo dẹ̀ fẹ́ dá yín láàmú.
Èmi ń fi àzì.
Ẹ relax.
Èmi ń fi àzì. Dára. Dára. Ọmọ tá a bá fowó sọ, wọ́n sọ̀rọ̀ bọ̀. Dáa. Sáfà mi.
Díẹ̀ díẹ̀. Ah, ẹ má gbé mi ṣubú.
Dáadáa. Ọmọ pẹ́ díẹ̀.
A ti parí exam ní school, so a kàn ń ṣeré ni àníkọ̀tà yìí tó lè lóye jẹ́ kí n pẹ́ díẹ̀ kí n tó dé.
Ah, dáa.
Kí ni?
Jọ̀ọ́ dákun bá ń la tán díẹ̀ jọ. Dáadáa. Dáa. Ah.
Yeah. Yeah. Ṣé ń tọ́wọ̀n ìlú sẹ́yìn? Bí yóò bá fi tọ́dún 2, kiri yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ yìí gẹ̀. Jẹ́ ń bílẹ̀. Ó ń bọ̀. Mo fẹ́ wá béèrè pé bóun ni ó ti rí bí ọdún 2 sí ìsìn.
Fasasi. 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 Hey. Fasasi. Hey. Níbo ni pọ́ ilé mi? Fasasi. Fasasi. Hey. Anyway, kò burú. Àbọ̀ abálọ̀rọ̀ ẹ jẹ́ mú tí mo fẹ́ mú kí n lọ síbi tí mò ń lọ náà. Tí n bá padà dé, wàá rí rẹ̀ wò lẹ́yìn. Fasasi. Irú ọmọ wo ni dábìlì? Ó dẹ̀ kó school bag ló ń gbé gbogbo ẹ̀ lẹ̀ sínú living room. Àbí nǹkan ọmọ ọmọdé yìí, níjọ́ òní gbogbo rubbish yẹn bẹ̀rẹ̀. Dábìrà, irú pálapàla wo nìyẹn? Kò kó bàtà sínú living room, gbé báàgì síbẹ̀, wọ́n á tún sùn jàkújàkú. Báwo ǹjẹ́ jáde bó sún òru ránu wo nìyẹn tó rẹ̀ tó yẹn ló gbé báàgì lẹ̀ ló kú gbogbo ló dẹ̀ débi ó pọ̀ sí wọ́lọ́wọ́lọ́ ránu. Dábìrà, Dábìrà, ah! Dábìrà, ah! Dábìrà, ah! Dábìrà, dápàkọ́, Dábìrà, Dábìrà, mọ́dà mọ́kú mọ́dàrọ̀ mọ́kú mọ́kú mọ́dàrọ̀. Ah! Iná ọmọ ti jọ mi ọ́.
Ẹni tó bá mọ̀ ká ṣe kó má ṣe lọ́wọ́ ìkànnì dúró. Àtòrí àtìkà kan ò ní gbé wa bẹ̀rù rẹ̀ níbòde o. Àdúrà ní ká gbà o, àdúrà ní ká gbà o. Àdúrà mi á máa gbà o, á máa gbà o sílẹ̀. Àdúrà mi á máa gbà o, á máa gbà yéye.
Chief, ẹ jọ̀ọ́, ṣé anybody ń bá yín gbé nílé yìí apart from Mr. Fasasi?
Mélòó? Èmi, ìyàwó mi, Bọ́lájèrè, ẹ̀gbọ́n Dábírà àti Mr. Fasasi. Ẹ̀gbọ́n ṣẹ̀dé tí wọ́n nígbà tó ń gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀.
Mo sọ, mo ní ẹ jẹ́ ká sack bàbá yẹn. Mo ní kó jẹ́ ká lè lọ ọmọ mo sọ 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 mi. Àbígbà tí Fasasi pa mí lọ́wọ́.
Sorry, madam. Whoever did this will pay dearly for it. Meanwhile, a máa ní láti detain Mr. Fasasi Fún investigations ti tiwa. Chief, tí ẹ ò bá mind, ẹ jẹ́ kí Bọ́lájí kó dúró ti mọ́mì ẹ̀, kí ẹ̀yin kí ẹ tẹ̀lé wa lọ sí ọ̀dọ̀ Mr. Fasasi.
Irọ́, irọ́, àjọ ń lọ náà ni. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, àjọ máa máa lọ náà ni. I have to be there. Mo láti tẹ̀lé yín, mo láti tẹ̀lé yín, mo lè dúró sí.
Ìyá Dábírà ló ti tó ara tó bá wọlé ọ̀gbà ni máa fi wá dáa.
Alára ire ò fàyè wá dára ire, máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o, kádùrà wa kó gbà. Ee, máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o bàbá. Orí èyí ni mo gún, èyí tí ó ṣe ló máa pọ̀ jù, ṣùgbọ́n àdúrà ní ká gbà, àdúrà àdúrà ní ká gbà ó, ká gbà ó, àdúrà ń gbé ní, àdúrà ní ká gbà ó, ká gbà ó, òun yọ ní.
Bàbá Fásasí, a nílò yín ní àgọ́ wa. Mo dẹ̀ gbà yín níyànjú wípé kí ẹ má sọ ohunkóhun. Nǹkan kí nǹkan tí ẹ bá sọ, a lè lò ó láti fi tako yín tí a bá dé ilé ẹjọ́. Ẹ dìde!
Àgọ́ òye kan mọ́mọ́, ibo lọ̀gá yín? Mi ì mọ́mọ́ mi. Àgọ́ bó lẹ́ ń lọ, mi ì màgọ́ bò mí, ibo làgọ́ yín? Ẹ̀dá kan ọjà. Yẹ́!
Àdúrà ní ká gbà ó, ká gbà ó, àdúrà àdúrà ní ká gbà ó, ká gbà ó, òun yọ ní.
Ọ̀gá tí mo ṣe kí mo ṣe. Ọ̀gá ẹ̀dá kan jọ.
I said it. Mo ní jẹ́ ká sack bàbá yìí, jẹ́ ká lé bàbá yìí lọ, ká lè gbèyàn tó máa wà responsible lẹ́nu gate. I mean, báwo lèèyàn ṣe máa gbélé ayé ẹ̀ lé irresponsible gate man lọ́wọ́? Ó ń ṣe àdẹ́rìn, and I kept on saying it, but you will not listen. You wouldn't. Mo dẹ̀ sọ pé jẹ́ ká sack ẹ̀, jẹ́ ká lé lọ, jẹ́ ká sack ẹ̀, àfìgbà tó fi tiẹ̀ tó fi kó bá wa. You know what I'm going to do? I'm going to deal with that family. And you're not inclusive. Fúnrara mi ni mo máa ṣe fúnrara mi. I will máa make sure pé gbogbo ìgbésí ayé wọn báyìí oorun sí jẹ́ òní. Máa make sure pé mo rán wọn lọ sẹ́wọ̀n. Máa make sure pé wọ́n kú sẹ́wọ̀n. Máa make sure pé kan kò kúnú ẹbí wọn mọ́. Mo dẹ̀ máa dáṣe ni. I don't need your help. I don't need your help. I can do it. Torí tí n bá ní pé kó tún ràn mí lọ́wọ́, o tún máa fi falẹ̀ ni. I can do it. I can handle it.
It's okay.
Oh yes, I will handle it.
It's okay.
I saw my way.
It is okay. Oh. Oh. Yeah.
Good day, Chief. Good day, madam.
Good day.
Yeah, thank you. Officers, ẹ ṣé gan. Have your seat, please.
Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo tún dà yín láàmú. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mò ń tú yàrá daughter mi ni. So mo wá run into a diary. Ìgbà tí mo wá ṣí diary yẹn, I was trying to read everything that she wrote in it. I don't really understand a lot of things níbẹ̀. Má wò pé tí n bá pè yín, tí n bá mú fún yín, ó ṣeé ṣe kẹ́ ẹ wò ó síra wọn, bóyá ẹ lè rí nǹkan kan tó jọ nǹkan kan ni mo ṣe ni pé kẹ́ ẹ yọjú sí mi. Should I?
Oh, why not? Go in.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Ọlọ́run àwọn.
Ẹ máa ṣé gan, officers.
Ẹ ní láti kí wa. Iṣẹ́ tiwa là ń ṣe. Love to always see you whisper to my ear and make all day a Christmas party. Cover up with umbrella of love, like a guiding angel, following and protecting and loving, always getting your attention. Your eyes tell me to believe you, even when it looks uncertain. I'm sure you are the solution, and I'll wait till the end.
Ẹ jọ̀ọ́ o, sálẹ̀ ni tó kọ poem sí yín tẹ̀ ń kà?
Oh. Dabiran.
Who the hell is Dabira?
Kí ló tó máa ń ṣe bí wèrè báyìí náà? Ṣé nǹkan tí mo béèrè yìí ṣó ti pọ̀ jù ní fún mi láti béèrè lọ́wọ́ ẹ̀? Ta ló ń jẹ́ Dábírà? Ó bẹ̀rẹ̀ sí ní lọ kó fọ́tò òkú wá fún mi. Jọ, ṣé kí n sun òkú jẹ ni àbí kí ni kí n ṣe kí n lẹ̀ mọ́lé kí gbogbo èèyàn lè mọ̀ pé mo mọ̀ òkú rí? Ó máa orí ẹ máa ń dàrú o.
Ẹranko bíi tiẹ̀ òun ni ó ṣekú pa. Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó tún ti bẹ̀rẹ̀.
Jọ, ṣé mi lẹ́ranko? Ah. O ti ní liver gan o. Mo ní ṣé mi lẹ́ranko? Tí mo bá wá jẹ́ ẹranko jàre, irú ẹranko wo ni mo jẹ́ nínú igbó? Ṣé kìnìún ni? Ah! O ti dénú igbó rí, tó bá rí ẹranko mọ bí wọ́n ṣe ń ṣe. Màá jẹ́ kó mọ̀ pé ẹranko gidi ni mí, mo kàn daṣọ èèyàn bóra ni. Ah! Ìyàwó mi, màá bá yé ẹ̀jẹ̀ lálẹ́.
Dákẹ́jọ́, kí ló dé? Ó ti ń pa, ó ti ń pa, àwọn ọmọdé máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀. Kí ló ṣe náà? Ó ti ń fúnyàn lọ́rọ̀ sọ. Orí ẹ̀ ò pé ni.
Màá bá yé ẹ̀jẹ̀, màá nú ẹ̀. Wo, ṣé bọ́lọ́pàá ni? Tètè lọ mú ìbọn ẹ sílẹ̀ o. Màá jẹ́ kó mọ̀ ẹ́ pé màá fìgò gba ìbọn lọ́wọ́ ẹ, màá gún ẹ bàjẹ́. Wo, wàá rí mi wà ní mi kì í ṣe ọkọ ẹ.
Kí ló fẹ́ ṣe fún mi gan?
Tí mo fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe?
Tí mo fẹ́ ṣe.
Kí ló fẹ́ ṣe fún mi? Owó wèrè ni gan. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí olùsí. Ọ̀rẹ́ ìburúkú wẹ̀rẹ̀ máa bọ̀ máa bọ̀ alábìjà.
Máa bá yé ẹ̀jẹ̀, màá gún ẹ pa. Mi ò kọ́ ní.
Wẹ̀rẹ̀ olóṣì.
Tí mo bá kú lálẹ́, ó tẹ́ mi lọ́rùn torí.
Jáde kó máa bọ̀ máa bọ̀.
Gbà ọ́, àgbà ọ́, àgbà ọ́, àdúrà mi àgbà ọ́.
Hello, manager. Ṣé wà ní hotel? Oh, mo ní yàrá kan lálẹ́ yìí.
Àdúrà ní ká gbà ó, ká gbà ó, ká máa gbà ó. Àdúrà ló yanjú ohun gbogbo, àdúrà ní ká gbà ó yẹ. Bá a ṣe máa rìn nílé ayé, ọwọ́ Ọlọ́run ló máa wà ó. Ibi orí máa gbé ní dé, kẹsẹ̀ máa ṣì ní lọ́nà. Alára ire ò fàyè wá dára ire, máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o, kádùrà wa kó gbà. Ee, máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o bàbá yẹ. Orí èyí ni mo gún, èyí tí ó ṣe ló máa pọ̀ jù. Ṣùgbọ́n àdúrà ní ká gbà, àdúrà á ó ń gbé ni. Àdúrà ní ká gbà ó, ká gbà ó, àdúrà ń gbé ni. Àdúrà ní ká gbà ó, ká gbà ó, ó ń yọ ni. Àdúrà máa ń yọni nínú ọ̀fìn, ọ̀fìn ayé. Àdúrà yọni nínú ọ̀fìn, ọ̀fìn ara ẹni.
Mr. Fasasi, mo rò bí ẹni tó ṣe é ràn lọ́wọ́ nìyí. Ṣùgbọ́n mi ò mọ̀ wípé òpùrọ̀ ayé àti ọ̀run lásán lásán ni ẹ jẹ́. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe pẹ̀lú ọmọ yẹn nítorí pé ẹ ká òun àti Dọ̀tun níbi tí wọ́n ti gbé ní àjọṣepọ̀ pátápátá ni ọmọ yẹn kọ sínú dáyàrí ẹ̀.
Ẹ wo, ayé yín ò ní bàjẹ́, ìbànújẹ́ ò ní dé bá yín. Ṣé rí gbogbo eléyìí tí mo wà nú ẹ̀, ó ti sú mi. Mi mọ bí tí mo lè bá yàrá ẹ̀ jà léèmí. Gbogbo tí mo ń gbìyànjú láti ṣe, òun náà ni láti ràn án lọ́wọ́. Ẹnu mi mẹ́nu ni mo ń bọ́ ọmọ yìí ní káyé rẹ̀ mọ́ bá bàjẹ́. Ẹ wo, mo wò pé ìwà tó wù yìí, bí bàbá rẹ̀ báyìí lè gbọ́, bàbá rẹ̀ lè pa. Bí ò bá ṣe pa, yóò lè lọ rárá o.
Ṣé nírú bọ́mọ ṣe wà ọkọ wa lè kúrò léṣe kò ní dánmọ́ lọ́mọ ó mú sí dákẹ́.
Ta ló rán yín ní àṣírí bíbò? Ṣé nítorí ẹ̀ ni ẹ ṣe wá ń blackmail ọmọ yẹn? Ọmọ tó jẹ́ pé ẹ lè bí lọ́mọ, ẹ wá ń gba oúnjẹ lọ́wọ́ ẹ̀, ẹ dẹ̀ ń jẹ.
Iṣẹ́ yín ni ọ̀gá, ó yẹ ó yé yín ju bó ṣe yé mi lọ. Nígbà ọmọ fàṣírí sí mi lọ́wọ́ tó wá gbóúnjẹ fún mi, bí mi ò bá gbóúnjẹ jẹ lọ́wọ́ rẹ̀, yóò dàbẹ̀ ní wípé mi ò fẹ́ bá bò láṣìírí. Ẹ dákun.
Oníjẹkújẹ ni.
Ó rẹ̀ bó ṣe tó fẹ́ dẹ̀bi báyìí. Ojú àánú ni.
Ojú àánú?
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn lójú àánú ṣá?
Mo ní.
Ẹ̀yin ọlọ́tí yìí, ó dẹ̀ pé ẹ mọ irú ọ̀ràn tí ẹ dá. Ẹ fipá bá a ní àjọṣepọ̀, ẹ tún wá pa á.
Èmi fipá bàtà mi lò pọ̀ pé mo fi bá bọ́ bọ́ bí bá o. Ayé yìí ọmọ ní bá jẹ́ ọmọ ní bá ti jẹ́ ìdákọ̀ ìjọ tó rọ́ náà mi ò fi bá bọ́ bọ́ bọ́. Èmi kọ́ mọ́ pa wọ́n pa bọ́. Ẹ wo, kò sí tí mi ò lè fi búra. Ẹ̀yin pé tó bá wù yín lẹ́jẹ̀ fi búra. Ẹ dákọ̀ ìjọ tó rọ́ náà, èmi kọ́ mọ́ pa.
Pẹ̀lú gbogbo evidence tí a ti ní, a máa gbé yín lọ sí ilé ẹjọ́. Ẹ dẹ̀ mọ ìtumọ̀ ìyẹn. Ẹnikẹ́ni tí ó bá ti pààyàn, dandan ni kí a pa. Tí wọ́n bá dá ẹjọ́ ikú fún yín, ẹ lọ sí àwọn gbére.
Ìjọ ọkọ àbẹ̀wọ̀n gbére fún mi. Mo gbà. Mo gbà. Àbí ta ni ó ro tèmi fún? Ta ni ó wàá sọ pé ó rí bí àbí kò rí bẹ́ẹ̀? Wọn ò léèyàn, wọn ò léèyàn kankan. Àbí àbẹ́mi kan yìí kí lè fẹ́ kì í ṣe mo gbà. Lórí ẹ̀ṣẹ̀ tí mo wọ́n tí mo fi ṣe mo gbà.
Òkùnkùn ṣubú
Torí kò ṣẹlẹ̀ rí.
Ibi ayé ńlá yóò máa yẹ nìkan kan o. Òkùnkùn ṣú, oṣù bírímù bírímù.
Daughter, how are you?
Ibi ayé ńlá yóò.
I'm fine, thank you.
Báwo ni school ẹ̀?
Fine, thank you.
Excuse me. Can I talk to you for a second?
You just did, but I'm sorry I don't talk to strangers.
Oh, wait, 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 wait. Look, I'm Inspector Teniola, in charge of your girlfriend's murder case. Ìwádìí tí a ṣe, ó fi hàn wá wípé ìwọ àti Dábírà máa jọ ní àjọṣepọ̀. And you know what that means.
I don't have any comment on that. Mo mọ̀ wípé ẹ ní right láti bá mi sọ̀rọ̀ without the presence of my parents or my lawyer. So if you want anything from me, please follow the right channel. I know my rights. And besides, ṣebí ẹ ti mú ẹni tó pa Dábírà? If you will excuse me.
The suspect is innocent until proven guilty by the court of law. Right now, everybody is guilty, including you. Kí ni proof pé wọ́n kọ́ ló rape girlfriend ẹ to death? What's the proof? So tó bá fẹ́ clear ara ẹ pé kò kí n ṣe ìwọ, kò help wa pẹ̀lú investigation tá à ń ṣe. Ṣé bí girlfriend ẹni?
Okay.
Take my card. If you have any information, give me a call.
Thank you.
Orí èyí ni mo gún, èyí tí ó ṣe ló máa pọ̀ jù. Ṣùgbọ́n àdúrà ní ká gbà, àdúrà á ó ń gbé ni.
Ah, bàbá, ṣé ẹ̀yin lẹ wá Mr. Fasasi wá?
Mo béèrè Fàsásì, wọ́n sì láàlè rí báyìí kó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Kò ní burúburú kó má kọ ẹnìkan mọ́ ni, èèyàn tí ó kù láàmú wo, èmi nìkan mo kù fún. Náà mo kù fún.
Níbo lẹ ti wá?
Ah, tó bá ń gbọ́ Àlàdé Oníyanrìn, Àlàdé Oníyanrìn, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, Oníyanrìn mo ti wá.
Aládé Oníyanrìn.
Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Láti abúlé Oníyanrìn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Ọmọ mi, ibi ọdún tó ti pẹ́ sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀. Ibi inú oko ni Fàsásí wà ló bẹ̀rẹ̀ sí í gbariwo ọmọdébìnrin kan tó ń pariwo tó ń pariwo ní àdúrà gbẹ̀yìn.
Ìgbà tí ó fi sáré débẹ̀ lórí àwọn ọmọkùnrin mẹ́ta kan tí wọ́n ti ṣe yàkàyàkà, tí wọ́n ti bá lò pọ̀, ló wá bí ó bá wọn fa wàhálà débi kó gbọmọ yìí lọ́wọ́ wọn. Ìgbà tó gbọmọ yìí lọ́wọ́ wọn ló kọ ọmọ mọ́lẹ̀, ló bẹ̀rẹ̀ sí gbọmọ lọ.
Bóò ló ṣe ṣẹlẹ̀? Bóò ló ṣe ṣẹlẹ̀? Ọlọ́run ò ní fi rẹ fún yín o, tí yóò bàjẹ́ ni o, ayé yóò padà bàjẹ́ ni. Wọ́n kò lè yín, ibo lè yín.
Nígbà ó máa dá àárín ìlú, ọmọbìnrin ó ti jọ́ lọ́hún pè mọ́ lọ́wọ́.
Ọmọdé ìlú ó ti wo lọ́wọ́ mi, ó ti wọ́ mi. Lajú, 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 mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ ni, kí ni ìtumọ̀ ògbéré? Lajú! Wọ́n mi bọ́, kí lórúkọ rẹ̀? Yé! Yé! Ọmọ ìtí kúkú orí mọ́ gidi, orí mọ́ gidi mọ́ mi lọ́wọ́, mo dáhùn. Ha! Lẹ́yìn arákùnrin, ẹ sì bọ́ ọmọ ìlú pọ̀ títí ó fi kú. Ibikíbi tó bá wù kẹ́lẹ́ wọ̀
Bàbá bá rí ẹ̀, Fàṣásí fún rẹ̀ kò mọbi táwọn fámìlì obìnrin, kò mọbi tán wà rárá. Kí ni wàá bàánú jẹ́ débi pé ṣe ló bẹ̀rẹ̀ sí lálàkàlà, ibi àlàkalẹ̀ ó tún bẹ̀rẹ̀ sí mutí. Ṣò wá ra àwọn ọmọ ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣe ọmọbìnrin yìí ṣèkánṣèkán yìí, wọn padà lẹ́yìn Fàṣásí o. Ọmọ olóyè àná ni wọ́n, ọmọ baálẹ̀ tó wà nú wọn. Wọ́n bá tún kó wọ́n tún wá bá Fàṣásí ńlé, wọ́n tún bẹ̀rẹ̀ sí bàjà débi pé wọ́n ṣe Fàṣásí léṣe, òun náà dẹ̀ ṣe wọ́n léṣe.
Ibi orí máa gbé ní dé, kẹsẹ̀ máa ṣì ní lọ́nà.
Ẹ kú ọrọ̀ ajé o. Ṣáájú wa. Ẹ jọ̀ọ́, Fàṣásí ńkọ́?
Láti bo?
Láti inú ìlú wa yìí náà.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí, afẹ́gbéṣẹ́ fún wọn ni.
Lẹ́kún o, kádùrà wa kó gbà. Ee, má fọ̀rọ̀ wa pa wá lẹ́kún o.
Bọ̀dá Fàṣásí. Wọ́n ń bèrè yín o. Àwọn kú kan ló ń béèrè yín níta, wọ́n ń béèrè yín. Wọ́n náà fẹ́ gbéṣẹ́ fún yín. Wọ́n fẹ́ gbéṣẹ́ fún yín.
Ó dà, mò ń bọ̀.
Ok.
Àdúrà ó ń gbé ní. Àdúrà ní ká gbà ó, ká gbà ó, àdúrà ń gbé
Pẹ̀lẹ́ o, ṣé ò sí?
Ṣé o mọ̀ mi?
Wọ́n ta ni? Mi ò rò pé mo dójú ìmọ̀ òun, kí ló dé?
Bó o bá mọ̀ mi, àwọn tó máa méjèèjì wọ́n máa débi.
Ìwọ ni.
Mo wò náà.
Kí ló dé tó ń dá mi dúró? Èmi fúnra mi mo gbé ọmọ àdúrà òun débẹ̀ yẹn tó jẹ́ kí n parí iṣẹ́ tí mo fẹ́ ṣe lára ẹ̀.
Ìgbà tí mo kọ́kọ́ rí wọ, mò ń wò pé ẹ wà. Ojú tó rí fétéfété bí ojú aáyán yìí. Mo mójú yìí. Àmọ́ mo ti wá wò pé lóòótọ́ lóòótọ́ lọ̀rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n ní kò sí bó ṣe lè wù kó rí. Ṣé ẹ ráwọn olóríire, wọ́n máa ń kọ̀wọ́ pọ̀ ni. Bó o bá sì ti rí wọn, ó mọ̀ pé olóríire náà làwọn eléyìí. Wá wo bí, wo bí, wo bí ìyá aláta. Wo bí, ṣé irú àwọn tó pè mí wá fún rè? Mo mọ̀ pé olórí burúkú náà mọ̀ ń kó àǹkó olóṣìṣì ni. Kò wá sí bí olórí burúkú ṣe lè wà tí ò ní ní sàkọ̀tún àti sàkòsì. Ó dà pé wọ́n ní sàkọ̀tún olórí burúkú. Eléyìí ní sàkòsì olórí burúkú. Olórí burúkú lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ dúró yìí.
Tí ẹ̀ dúró, ṣó mọ̀ pé ọmọ baálé ló ń bá wí?
Sọ fún un.
Kò ní dá fún gbogbo àwọn tó ń pè ọlọ́mọ balẹ̀. Ayé gbogbo àwọn tó pè ọlọ́mọ balẹ̀, ayé wọn rùn ni. Sórí ha ha tó ṣe bí pọ́n bẹ̀rẹ̀ sinimá o, tí n bá kọlù ọ̀tán, o ò ní lóhùn tó fi ṣe àmọ́. Àṣẹ lóòótọ́ ni pé orí tí ò bá ṣorí burúkú, kódà kílẹ̀ ti sú kó ti mọ́ sùn fúnra rẹ̀ ní òjì, kò sì ní mọ́bí tó ń ti fẹ́ lọ sórí burúkú, yóò sì rìn wọbẹ̀ lọ fúnra rẹ̀. Ẹ ti débẹ̀ wá sórí burúkú ni o, nítorí mo ti wá yín ọjọ́ pẹ́. Ọmọ tẹ́ ẹ bá ṣèṣe kúṣe lọ́jọ́ sí, ọmọ ti jáde láyé o.
Àkọlẹ̀ tiẹ̀ nu.
Wo ọlọ́mọ bá lò là ń jẹ.
Ayé kì í ṣe.
Wá bí baálẹ̀ mo ṣe ní kó fi ìlú lẹ̀ nìyẹn.
Ẹ dákun, ẹ má bínú o. Ẹ má bínú. Ẹ wo bí.
Àwé ọ̀rọ̀ ọjọ́ kò kọ́ la bá wa. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti gbọ́mọ àjẹ́ lójú kó máa retí ìjà ẹlẹ́yà lọ́gànjọ́ òru ni o. Àná kété jù sọ́fìn, ẹnì kété jù sọ́fìn, ṣé kété nìkan ló ń bẹ ẹnu ọ̀fìn ni? Ọmọ àjọ dájú èèyàn o. Tí ìbá yìí pé wàá joyè ọ̀dájú èèyàn, ó dẹ̀ má dá, ó bẹ̀rẹ̀ sí sọ́mọ baálẹ̀. Kẹ́mi ẹ̀ bá bọ́ ńkọ́, apá ẹ̀fẹ́ lè jábọ́.
Ẹ wo ìyá wa, ẹ já ṣe sùúrù lórí ibi tọ́rọ̀ dé dúró yìí. Mi ò yí lórí débi tí wọn ò fi wá dédé kàdá mọ́lẹ̀ tí wọn ò fi mọ́ sá ọmọ balẹ̀. Nítorí ńgbà tẹ ẹ débí látẹ̀ẹ̀kan, ẹ̀yin gan òbí mi léèrè kí ló ṣe mí lórí. Ọmọ balẹ̀ ló sá mi ládàá lórí o. Ẹ wo, wọ́n kógun wájà mí ni pẹ̀lú wà àbàjẹ́ rádaràda táwọn tún wá wù òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Ọmọ ọlọ́mọ ni wọ́n lọ kì mọ́lẹ̀ lọ́nà oko. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́mọ ọlọ́mọ lò pọ̀. Ọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí, ọmọ ti jáde láyé o. Ó sì dá mi lójú tàdá wípé ẹ mọ̀ láàfin. Kódà ẹ sì fọwọ́ bò lórí mọ́lẹ̀, ẹ fọwọ́ ra lórí, ẹ fọwọ́ ra lórí nítorí ojú ọmọ balẹ̀. Ó sì wá síbi ó tún wá kógun jà mí, ó tún láyà láyà, ó tún sá mi ládàá.
Jọ, ṣé ìwọ rè máa dájọ́? Kọ́ ọ̀ bá ṣe kinní kan, ǹjọ́ mẹ́jọ wà fún pé ọmọ yìí ó, wọ́n ṣe báyìí o, wọ́n ṣe báyìí o, adájọ́ má fi dá wọn lẹ́jọ́. Wo bí àrè rẹ ó ti ń bó nílẹ̀ dúlẹ̀ o. Ìwọ jẹ́ pé àmẹ́yẹ ìṣù ẹ káyí gbà ẹ̀ láàyè, ò jẹ́ ń tọ́ lẹ́sẹ̀yìn, oṣù abọ́. Gbà baálẹ̀ yìí ká fún ẹ pé òru rẹ o, ó mú wa nílùú yìí o, kó o fi ìlú rẹ kó gbọdọ̀ kọjá ọjọ́ 3 o.
Bẹ́ẹ̀ni. Ẹ wá bí ẹ̀yin ló yẹ jọ, ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi lédùá, mo fi bẹ̀ yín. Ẹ wo gbogbo eléyìí tá à ń sọ yìí, ọmọdé sọmọdé ni, ẹja jọ yanjú ẹ láàrin ara wa. Ẹ wo bí tẹ́ ẹ bá ní kí n kó òun lò ó sí, ibo ní kí n tún ṣe ti lọ bẹ̀rẹ̀? Ẹ wo bí tí mo bá dé, ẹ wo bí tí mo bá dé, ibo ní kí n tún ti lọ bẹ̀rẹ̀? Ẹ dákun, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá bẹ́ balẹ̀. Ẹ wo, ẹ jẹ́ n wá bẹ́ balẹ̀ fúnra mi.
Ẹ burú kó bá pọ̀ gbà wọn kà bí ẹ pé lẹ́yìn eléyìí o, orò rọ̀ máa fi lé ẹ o, orò rọ̀ máa fi lé ẹ kó ẹ kóró rè tẹ́ ẹ lọ́rùn àbí kó a lọ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ kó lọ rámirámi kó má padà sílùú ìmọ̀ ìyẹn fi ẹ o.
Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ, ọjọ́ 3 ni wọ́n fún ẹ. Àbí?
Gbà ẹ gbọ́dọ̀ sọ kọ́ ọjọ́ 3 ni.
Ọjọ́ 3
Ọjọ́ 3 ni balẹ̀ fún ẹ o, lẹ́yìn yẹn oró rè kàn o.
Rádaràda.
Alára ire o, fàyè wá dára ire, máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o, kádùrà wa kó gbà. Ee, má fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o, bàbá.
Bó ní kí n ti bẹ̀rẹ̀? Bó ní kí n ti máyé mi?
Wọ́n lé kúrò lóní pé kó fìlú lẹ̀, bó ṣe gbèkó lọ nìyẹn.
Gbogbo nǹkan tí ẹ sọ ni mo gbọ́, ṣùgbọ́n ẹ̀yin àgbà náà ni ẹ máa ń sọ wípé ẹni tí a bá ti rí lọ́jọ́ tó ti pẹ́, kí a má gba ẹ̀rí ẹ̀jẹ̀, torí a ò mọ irú ìwà tuntun tó ti lè wà lọ́wọ́ ẹ̀.
Ah, lóòótọ́ ló sọ, àmọ́ mo gbẹ̀rí Fàsásí jẹ́. Fàsásí ẹ̀ ṣe bí kì í ṣe kà, olóòótọ́ ènìyàn dẹ̀ ní Fàsásí. Àmọ́ a máa ṣàwàdà lóòótọ́, ṣùgbọ́n àwàdà ẹ̀ abó bá mú ọmọ ẹ̀dìyẹ báyìí fún Fàsásí kò lè dápá. Ìyá mi, Fàsásí kò gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ̀ o, kò sì gbọ́dọ̀ kú bí arúfin. Fàsásí ṣèyàn, mo gbẹ̀rí ẹ̀jẹ̀, Elédùmarè ń gbọ́.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, ẹ̀sùn tí a fi kan Mr. Fasasi kì í ṣe ẹ̀sùn kékeré o. Ẹ ṣé gan-an fún àsìkò yín tí ẹ fún mi. Tí mo bá tún ní ìbéèrè kan tàbí méjì, màá tún máa yọjú sí yín.
Sórí inú mi máa ń
Ṣẹ̀san, what is going on here?
Jọ, irú ìbéèrè wo ló ń béèrè yẹn náà? Sọ fún mi. Mo ní irú ìbéèrè wo ló ń béèrè lọ́wọ́ mi? Ṣé bọ́mọ Yorùbá ṣáà nìwọ náà? Àbí ò kí ń ṣọmọ Yorùbá mọ́ ni? Orí ọkùnrin àtobìnrin, orí tí mo gbé orí lé ìyàwó mi lẹ́sẹ̀, ò ń béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí. Dúró. Ṣebí láti bí 4 days ló ti kúrò nínú ilé tó ti lọ. Ó dágbére fún mi, ó sọbi tó lọ fún mi, ó wá dé sí òun béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí. Ṣo fẹ́ gbọ́? Ìyàwó mi rè, oyún oṣù 3 ló dẹ̀ wà nù ẹ̀ fún mi. Yes, òun ló yẹ kó máa fi ojoojúmọ́ kí, torí òun ni ò fẹ́ jẹ́ kí n kó àkùrùn bí iṣu. Ó yàtọ̀ sí wọ ìwọ àgbọ̀n. Akọ̀gbé ẹ sílé, òye, òpa, ò fẹ́ jẹ́ kí n kó àkùrùn bí iṣu ni.
Èmi àgàn.
Yes, àgàn ni ẹ. Àbí ṣé ó máa sọ fún mi pé o mọ̀ tún máa gàn ni? Kí ló ṣe tó ń búramúra mi? Ṣé erin mi wá jọ tí Àmọ̀tẹ́kùn lè máa búramúra mọ́ ni? Kí ni wọ́n lè mi o? Mo kọjá ntẹ́ranko kékèké máa búramúra mọ́ mọ́nú gbó. Farabalẹ̀ jọ, ta ló ń ṣe gbogbo eléyìí síwájú ẹ̀? Kí ni? Máa ń ná ayé ẹ̀ bàjẹ́.
My dear, you are too nice. Kí ló wọ́n explain fún? Irú explanation wo ló ń fún?
Má dà mí lóhùn, mo kọ́ wípé kí n ṣàlàyé fún níranú ẹ̀ ni.
Anyways, ìgbà wo ló fẹ́ wá kó gbogbo ẹrù ẹ̀ tó wà nílé?
Ọjọ́ tó bá ti wù kó wá, tí ò bá dẹ̀ wá, ọjọ́ tèmi bá ti rí pé bí n fẹ́ kó ẹrù ẹ̀ síbi kan, àwọn ẹrù òṣì tó kó wọlé yẹn ń dí mi lọ́wọ́, máa kó dànù fáwọn èèyàn, máa ní pé kí máa fi tọrọ fáwọn boys, ìwọ náà mọ̀ náà.
That's my.
Yes, love. Sórí ìyàwó mi, sórí bóyá mo lè sọ pé oyún tó wà nù ẹ̀ ni, I don't know, ó kàn máa ń dá mi lọ́rùn lójoojúmọ́ ni.
Di dandan kí n máa dá ẹ lọ́rùn.
Tí o fi inú ẹ̀yìn tó fi ṣoyún, tọ́lọ́run wá jẹ́ kó o fi ẹ̀yìn ẹ̀ tó fi fẹ́ gbé pọ̀n, ah, máa jó ẹ lójú.
Really?
Yes.
Sọ fún mi, tí bá wá bí ìbejì nǹkan?
Ah! Nǹkan jọ́sọ̀ nìyẹn, ìyá bàtà mọ̀ pé àwọn ọlọ́mọ láyé ó mọ̀ pé bó ṣe wà yìí.
Mr. Fasasi, mo ní ìbéèrè méjì kan fún yín. Inú mi á dẹ̀ dùn tí ẹ bá sọ òótọ́ fún mi. Àkọ́kọ́, kí ló fà á tí ẹ fi mu ọtí náà? Ìkejì, kí ló fa àpá orí yín?
Abúlé kan wà tí ó tóbi púpọ̀. Abúlé oníyanrìn ni wọ́n ń pè. Abúlé nǹkan mo ti wá. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí ọmọbìnrin kan nínú abúlé òun lọ́jọ́ kan. Ó pẹ́ kí n tó débẹ̀. Àwọn ọ̀bàyéjẹ́ kan ni wọ́n fẹ́ fipá bá ọmọbìnrin òun lájọṣepọ̀. Ìgbà tí wọ́n fi débẹ̀, wọ́n sá lọ. Wọ́n gbé ọmọbìnrin náà. Àmọ́ kí n tó gbé ọmọbìnrin náà dénú àbá, ó dákẹ́ mọ́ mi lọ́wọ́. Kó ẹ̀ bà mí nínú jẹ́. Ó dùn mí wípé ọmọ náà dákẹ́ sí mi lọ́wọ́. Kò wá sí ijọ́ tí n bá ti ronú pa ọ̀rọ̀ ọmọ tí mo lè sùn, tí mi ò bá fi nǹkan sẹ́nu, pàápàá jùlọ tí mi ò bá mu ọtí, òun ò ní wà. Ó ti wá di nǹkan tó wọ̀ mí lẹ́wù. N bò jẹ́ pé bí n bá dá jókòó, kódà kí n mọ̀ sùn, kí nǹkan máa wò lásán, ọ̀rọ̀ ọmọbìnrin ni ó wà sọ́kàn mi pé, ah, ọmọ ìdákẹ́ mọ́ ọ lọ́wọ́. Kò sí nǹkan tí mo lè fi gbérò mi kúrò àfi kí n mọtí. Ọtí tí wàá wọ̀ mí lẹ́wù ju bó ṣe yẹ lọ. Àwọn ọba yìí jẹ́ kí wọ́n sọmọ ẹ̀ ṣèkàṣèkà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n ti wá bá mi? Wọ́n wá bá mi tí wọ́n fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n ní kò sí tí wọ́n ṣe. Wọ́n ní kò wá tán di mi bí. Wọ́n sọ̀rọ̀ yìí, ó bí mi nú. Ah, inú mi rú. Inú mi rú. A bẹ̀rẹ̀ ìjà láàrin ara wa. Mo sá gbára mi lẹ̀ bákan bákan. Gbára mi lẹ̀. Ibi tá a ti ń jà, òun làdá ti bà mí lórí.
Ṣé bí ó ṣe jẹ́ nìyẹn?
Kò jù báwọn lọ.
Anyway, àwa máa continue pẹ̀lú ìwádìí tí àwa ń ṣe. Mo gbọ́ wípé ẹ ní owó láti fi gba agbẹjọ́rò fúnra yín. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀sùn tí a fi kàn yín, ẹ ò ní lè dúró níwájú adájọ́ kí ẹ máa gba ẹ̀rí ara yín jẹ́.
Mo lè dúró. Kí ló ṣe mí tí mo ní dúró? Tó bá jẹ́ èèyàn ẹlẹ́rọ ara bíi tèmi, òun ládájọ́ tẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀. Wọ́n dùn wájú ẹ̀. Ẹ̀dákẹ́dá tó bá ti wà láyé tó bá wà rú ìṣòro tí mo wà tó ń bẹ̀rù àti kú, òun ni yóò máa wá agbẹjọ́rò káàkiri. Èmi ò fẹ́ agbẹjọ́rò.
Wọ́n dùn wájú adájọ́, gbogbo tó bá wù kó ṣẹlẹ̀ sí mi, mo ti gbà kámú. Lórí tí mi ò mọwọ́, tí mi ò mẹsẹ̀, tí mo sì wá bídìí sí i. Ah! Mo fagbẹjọ́rò.
Ó yé mi, ṣùgbọ́n òfin ò gbà wá láyè wípé kẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. A máa try láti pe àwọn tí ó ń jà fún ẹ̀tọ́ ìlú, bóyá wọ́n lè bá yín gba agbẹjọ́rò. Kí ẹ̀yin náà kí ẹ dẹ̀ máa gbàdúrà kí ẹlẹ́dàá àdúrà tí ó sún yín débi tí ẹ dé yìí kí ó máa kó yín yọ.
Àdúrà ní ká gbà ó, ká gbà ó, ká máa gbà ó. Àdúrà ló yanjú ohun gbogbo. Àdúrà ní ká gbà ó iye.
Ẹlẹ́dàá àdúrà bí kí n mú bọ́tẹ̀ wí. Àdúrà.
Bá a ṣe máa rìn nílé ayé ọwọ́
Ọmọbìnrin tí mo ràn lọ́wọ́ ní abúlé tó dákẹ́ sí mi lọ́wọ́, àdúrà lórúkọ ẹ̀.
Ibi orí
Bó o lè ti mọ̀ pé àdúrà ló ń jẹ́?
Ṣé mọ̀ pé ọ̀tẹlẹ̀múyẹ́ ni èmi? Mo ti ṣèwádìí débẹ̀.
Alára ire ò fàyè wá dára ire, máa fọ̀rọ̀ wa pa wá lẹ́kún o, kádùrà wa kó gbà.
Kí ló ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti Àbíkẹ́ ọmọ ọlọ́sàn?
Má fọ̀rọ̀ wa pa wá lẹ́kún o bàbá.
Ó dùn dáadáa, ó dẹ̀ lómi inú, ó tóbi dáadáa, ṣáwọn lè lẹ̀.
For the past 2 hours ni mo ti ń trail ẹ̀. Mo fẹ́ mọ irú ọsàn tí ò ń ta, bó ṣe ń ta torí igbá, bẹ́ẹ̀ ló ń ta tàbí aṣọ.
Ẹ máa gbà mí kẹ́. Kí ni nǹkan tí mo ṣe fún yín? Tẹ bá fẹ́ ra ọsàn, ẹ ra ọsàn. Tí bá dẹ̀ mọ̀ pé ẹ ní ọsàn rà, ẹ lè jẹ́ kí n máa bá tèmi lọ. Ajé mi kún ti bugbájẹ lénìí.
Irú ajé wo ló bugbá ẹ̀ jẹ? Ṣé ti dọ̀tí ni àbí ti tẹ̀gbin? Ó dé bẹ̀rù àrùn kògbóògùn. Láàárín wákàtí 2, gateman mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bá ẹ ní àjọṣepọ̀. Ọmọdé ara ẹ.
Ẹ máa gbà mí o. Alára ní ara òròrun. Ẹ̀yin kí pé ó kú àìsàn, ó kú àìwo. Kí ni titi yín? Ṣèbí mi ni mo ní ara mi. Nǹkan tó bá dẹ̀wùn mi mo lè fi ṣe.
Nígbà tí n bá arrest ẹ fún prostitution, màá kọ́kọ́ tì ẹ́ mọ́lé fún oṣù 6 kí n tiẹ̀ tó ro nǹkan tí n fẹ́ ṣe pẹ̀lú ẹ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, fúnlọ́run bá bẹ̀yìn ni. Nǹkan tí màá jẹ́ ni mò ń wá kiri. Ṣé kí látìgbà tọ́kọ mi ti pa èmi àti wọn mẹ́rin tì, èmi nìkan ni mò ń gbọ́ bùkátà. Kí n tó sanwó school, kí n tó sanwó ilé, ká tó lówó tá fi máa jẹun. Torí ẹ̀ ni mo ṣe ń ṣe nǹkan tí mo ṣe yẹn. Jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Tó bá fẹ́ kí n ràn ẹ́ lọ́wọ́, wàá sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti Mr. Fasasi. Nítorí pé mo gbé kámẹ́rà sí inú ilé yẹn, gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ láàárín ìwọ àti wọn ni mo rí o.
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́. Ṣé rí bàbá Fàṣásí yẹn, bàbá Fàṣásí, customer mi ni wọ́n. Bàbá yẹn ò bá mi lò pọ̀ o. Èmi ni mo gbé súnmọ́ bàbá yẹn. Ṣùgbọ́n oníjọ́ yẹn, mo bá àwọn ọ̀gá wọn sọ̀rọ̀ pé kó má fi ọlọ́pàá mú wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kó tí máa jẹ́ ni mò ń wà.
Mo wá fẹ́ fún ẹ ní last warning. Tí n bá tún ká ìwà burúkú yìí mọ́ ẹ lọ́wọ́, wàá pẹ́ lẹ́wọ̀n ju ọ̀bọ lọ. Mo ń watch ẹ o. Gbégbá ẹ̀ kó máa lọ.
Ẹ ṣé o.
Àwọn obìnrin tó ń ba obìnrin jẹ́ náà lélẹ́yìí.
Ẹ ṣé, ẹ ṣé.
But mo rò bẹ́ẹ̀ sọ wípé ó dọ̀là kẹ́ tó wá tẹ́lẹ̀. Why did you change your mind again, ma?
For security reasons and something new came up. Mo find out nínú diary Dabira ní pé ẹ̀rù máa ń bà gan-an ni. Especially, yeah, on the 7th of September. Ẹ̀rù bà gan-an tí ó kọ pé òun máa sọ fún àwọn parents òun, òun máa jẹ́wọ́ fún wọn.
Joshua ní idea nǹkan tí ó ń try láti kọ níbí báyìí?
Bẹ́ẹ̀ni, bàbá gateman yẹn rí èmi àti Dábírà pọ̀ lọ́jọ́ kan. Àtìgbà yẹn dẹ̀ ní Dábírà ti ń sọ fún mi wípé ìṣesí bàbá yẹn ń dẹ́rù bà òun, pé òun ò fẹ́ kó lọ sọ fún àwọn parent òun. But ìyẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn before the last one.
The last one?
Bẹ́ẹ̀ ni mà. Alẹ́ ọjọ́ kan, Dábírà pè mí. Ó sọ fún mi wípé òun fi mọ́tò gbá wèrè kan. Ó dẹ̀ dàbí ẹni wípé wèrè yẹn kú. Ó dẹ̀ ní pé ẹ̀rù ń bà òun kí mọ́mí òun má mọ̀ pé òun gbé mọ́tò wọn tuntun jáde. Mo sọ pé ẹ̀rù bíbà yẹn ló máa kọ síbẹ̀ yẹn.
Gbogbo nǹkan tó sọ́nsìn yàtọ̀ sí nǹkan tó wà ní diary.
Ṣé ti rí, Dábírà writes in riddles. Kò kí n fẹ́ kí anybody mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun àbí nǹkan tó ń kọ sínú diary. Ẹ mú, ẹ jẹ́ kí n wo nǹkan tó kọ síbẹ̀.
Okay.
Always looking forward to the future. Continually hoping to be great in life and carefully planning to be a great woman. In the midst of chaos, I want to be the peace. And during turbulence weather, I want to be a help. Even when the road is rough, I will always be tough. Not minding the distractions, giving my best today. And tomorrow will take care of itself. Today is the future. She's trying to say something here. She's talking about accident. Yeah.
Mo máa ráyè sẹ́. Yeah, daddy àti mummy ti travel yẹn, wọ́n sí around. Ẹ̀gbọ́n mi, ọ̀ yín ò lè disturb me. Okay, don't worry. I'll be there, don't worry. Okay.
Yeah, accident. That's how she writes. Kò kí ń fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá wo àwọn nǹkan tó kọ sínú diary dáadáa, ẹ máa rí pé she's just trying to communicate.
Ṣé kí n drop ẹ sílé?
Okay, ma.
Orí yẹyẹ ni mo gbọ́, ta ìṣẹ́ ló máa pọ̀jù yeyeyeyeye yeyeye oh gbàdúrà o, ó lérè o, gbàdúrà o, ó ń gbé ní o. Gbàdúrà o, ó Kọ̀rọ̀ kankan yé o yé. Gbàdúrà o, àdúrà o, gbàdúrà o, àdúrà o.
Ọ̀ la fẹ́ ṣe fọ́lọ́run. A mà ti gba kámú. Máa jíṣẹ́ fún. Alright, ó ṣe máa pẹ̀ later. Ó ṣe. Detective, ṣé kò sí? A máa rí ẹ without notice.
I'm sorry about that, sir. Àwọn nǹkan kan tí ó rú wa lójú ni mo ní pé kí n wá find out. Then mo ti try láti pè yín several times, ẹ pick calls mi. Nǹkan tí ó gbé mi wá nìyẹn. Ṣé ìyàwó yín wà nílé?
I'm sorry about me missing your calls. You know I've been troubled lately. Kò sí nílé. Ó wà lọ́dọ̀ àbúrò ẹ̀ because látìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣe, inú ẹ̀ ò dùn. Mo wá pé bóyá tó bá lọ síbẹ̀ yẹn, bóyá ọkàn á dẹ̀ tún balẹ̀ dé. My dear, you can have your seat.
I'm fine, sir. Thank you. Anyway, to go straight to the point, sir. Mo fẹ́ find out àwọn information kan tí ẹ fún wa bóyá correct or not. Ẹ sọ fún wa wípé ní ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, shop ni ìyàwó yín wà tí ẹ̀yin dẹ̀ wà ní office, correct?
Yes. Yes, you're correct. Kí ni ẹ ní ṣe pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀?
Are you sure ní pé information tí ẹ fún wa correct to the best of your knowledge, sir?
Of course, yes. What are you insinuating? Are you trying to tell me that I murdered my own daughter?
Your stepdaughter, sir.
Whatever you like. Whatever you like, say. What do you want? Who are you? How dare you?
Oh, I'm not trying to say anything here, but information tí a rí nínú diary Dabira, ó kọ síbẹ̀ wípé ọkùnrin kan fi ipá bá òun ní àjọṣepọ̀ for several weeks nínú ilé yín tí kò sí ẹnikẹ́ni tí ó dẹ̀ mọ̀ sí.
That is Fasasi, and it's right there in your custody.
Fasasi nìkan kọ́ ni ọkùnrin tí ó ń gbé nínú ilé yìí. Now everybody is a suspect. Everybody. I'll keep you posted. Have a good day.
Don't move or I'll blow your brain off. Túlé túlé ẹ̀ ti tọwọ́ bòkú lójú. Now, do as I say. Move. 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 Move.
Sir.
Kí ló dé tí ẹ ṣe pẹ́?
Ẹ̀yin náà lẹ ní ká máa fún yín ní gap díẹ̀díẹ̀.
Then tracker yẹn fail wá, òun ló yẹ ká pẹ́ ká tó débi.
Let's move.
Officers, ṣé kò sí?
Chief, this whole building is surrounded by the police. Any wrong movement will be fatal.
Kí ló ṣẹlẹ̀?
Bolaji Cole, you are under arrest for the murder of Dabira. Anything you say can and will be used against you in the court of law. You have a right to a lawyer, and if you cannot afford one, one will be appointed to you. Officers, do your job.
Àdúrà máa yọni nínú ọ̀fìn.
Daddy, Daddy,
Ọ̀fìn ayé. Àdúrà yọni nínú ọ̀fìn ara ẹni.
Má jẹ́ kó mú mi lọ now, Daddy now.
Àdúrà ayọni nínú ọ̀fìn, ọ̀fìn tẹnu kò ní sí. Àdúrà ní ká gbà ó, ká gbà ó ń gbé ní.
Lóòótọ́ kò tètè gbà fún mi, àmọ́ mo ṣe é ní ìgbétẹnumọ́gi oògùn, and it's not my fault. Mo nífẹ̀ẹ́ àbúrò mi púpọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń múra níṣojú mi, and I get sexually aroused when I see it.
Yeah, that was how it happened. Báwo ló yín sọ̀rọ̀ báyìí? Mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀ púpọ̀. Mi tí ẹ mọ̀, mo kàn rí níwájú mọ́tò ni. Eh? You know what? Doctor, let me call you back. I will call you. Eh?
Dabira. Dabira. Ó fi mọ́tò pààyàn.
Ah!
Dabira, ó fi mọ́tò. Báwo ló yẹ ṣe?
Mi ò mọ̀ mọ̀.
Ah! Wo, yá lọ report ara ẹ ní nearest police station o. Ah! Hey! Jí! Báwo ló yẹ ṣe? Kí ló ń wò? Kí ló ń rò? Ah! Lọ report ara ẹ police station o. Eh?
Bọ́lájí, ẹ sọ̀rọ̀ bọ̀dá mi Bọ́lájí. Jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ pa mí sílé ìjọ, má pa mí síta, ẹ mi ò mọ̀ ọ́.
Wo, ah, kí ni tèmi bẹ̀? Wo, ṣáà lọ sọ fún daddy àti mummy o. Lọ inform wọn so that wọ́n lè prepare for anything. Torí anything can happen at any time. Ah ah, ó fi mọ́tò, kí ló ń rò? How did you do it?
Mo kò tó ṣẹlẹ̀, èmi ìfẹ́ involve daddy àti mummy. Ẹ jẹ́ kó wà láàrin mi àti ẹnìkan jọ, ẹ má jẹ́ kí n ṣẹ̀wọ̀n jọ.
Ó dáa. Ó dáa. Tá a bá wá bẹ́ẹ̀ bò mọ́ra ọ̀ tá a jẹ́ kí anybody gbọ́n pa ẹ̀. Kí ni gain tèmi bẹ́ẹ̀?
Oh, má worry, gbogbo pocket money tí daddy àti mummy bá fún mi for good 3 months, máa kó gbogbo ẹ̀ fún ẹ.
Máa gbọ́rọ̀. Èmi náà fún pocket money àbí?
Bọ́lájí.
Èmi ò ní pocket money. Ó jẹ́ lọ report ara ẹ̀ fún wọn. Kán tètè má bá mi sọ pé kí n má pariwo jọ.
Báwo ló ń ṣe báyìí? Ó yà jọ, kí ló fẹ́? Anything.
Kí n name price mi àbí? Ṣé kí n name price mi? Ẹ̀hẹ́n, now you are talking. Yà súnmọ́ bí jẹ́ ń sọ fún ẹ. Sùúrù, kí ni?
Ah, Bọ́lájí. Ṣé Bọ́lájí, ẹ̀gbọ́n tàbúrò lèmi àti ẹ̀.
Ah, please, don't get it twisted. You are my stepsister.
Sister ti wà ń bẹ̀.
So, wo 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 wo, má tiẹ̀ fi yẹn síbẹ̀, kò sí nǹkan kan bẹ̀ mẹ́. Kí ló wà ń bẹ̀?
No, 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 I'm not doing.
Ó dá ńgbà yẹn, máa rán ńgbà yẹn. Wo, fi mí lẹ̀, tó bá mọ̀ pò lè agree. Kí ló ṣe é?
Bọ́lájí náà.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, má wo, a máa ṣe ló kú òru, anybody ò ní mọ̀. Yẹ. Má worry, fọkàn ẹ balẹ̀, fọkàn ẹ balẹ̀.
No, no, no.
Má má ṣe mí léṣe, ìwọ ọmọ yìí.
Pẹ̀lẹ́.
Fọkàn ẹ balẹ̀. Ó yá, kiss me.
Ẹ́.
Sabira, give me a kiss.
Ẹni tó bá ṣe kó má ṣe
Àbúrò ẹ̀, your own step sister. Kí ló sún ẹ débẹ̀?
A lot. A lot. To start with, Daddy and Mom, they are very negligent. Ìgbà míì wọ́n á fi wá sílẹ̀ lé 5, 6 months, wọn ò ní wálé. Àwa méjèèjì nìkan ló máa ń kú. Èmi àti Dábìrà ṣiṣà bẹ̀rẹ̀ nìyẹn. Ó gbà fún mi. Ọjọ́ tó ṣẹlẹ̀ yẹn, I swear to the Almighty God, I never meant to kill her.
What?
Come on.
Excuse me.
Dabira.
Kí ni?
What's your...
What?
Anyway, see, let's get down to it. Oya, business as usual. Jẹ́ ká sáré ṣe ká dẹ̀ gbójú wa kúrò níbẹ̀ kí mummy àti daddy tó dé.
Wait, I'm no longer interested. Okay? Mi ò ṣe mọ́.
In what?
Mi ò ṣe mọ́.
O ti gbàgbé deal wa, àbí? See, tó o bá gbà nísìnyí, tó bá decline, a máa gbogbo ń tà sí pátápátá tí lè fi jóun ní everybody máa bá wa gbọ́ o.
Like I get. Tell everyone. In fact, èmi kò tí ń plan bí mo ṣe máa lọ jẹ́wọ́ tẹ́lẹ̀ 'cause ó ti sú mi.
O serious story ní gbogbo ìtàn sọ yẹn.
Don't do this. Stop. Má pariwo. Leave me alone. Ah, Don't, kí ni?
Ó yá, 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 jọ. Kí ló mean? Wo bring it jọ.
Stop, don't do this. Stop this.
Ah, kí ló mean? A máa sáré ṣe kíá, kí ló. Ah! Dabira, you slapped my face.
Yeah.
Dabira, ó gbá ojú mi. Ó gbá ojú mi. Kí ló mean? Ah. Kí ló mean náà? Kí ló mean náà in first place? Ṣé nítorí mo ti máa bẹ? Eh? Eh? Dabira, má wọ, okay, mi ò ṣe mọ́, má worry. Wo, mi ò sọ fún anybody mọ́. Fẹ́m, mi ò sọ̀rọ̀ mọ́, Dabira.
Ibi ayé lọ yóò máa yẹ ní kankan o. Òkùnkùn ṣú, oṣù bírímù bí.
I didn't mean it. It all started when she said she was no longer interested.
Ibi ayé lọ yóò.
Ìbọn tí mo lò lọ́jọ́ yẹn, daddy gan ló ní. Move. Move. Stay there. Stay there. If you make any funny move, I'll hit your head again. Now, on your knees. On your knees. Sórí gbogbo àṣírí tó ń wá kiri yẹn, gbogbo ẹ̀ pátápátá, wàá mọ̀. But unfortunately fún ẹ, ọ̀run ló máa ti sọ. Now turn. Turn!
Bọ́lájí, you don't need to do this.
Shut your mouth.
Mo mọ̀ pé o kì í ṣerú nǹkan báyìí. You know what? I'll drop the case.
Too late. Too, too late. In fact, it's been off him for months.
Ẹni tó
Wọn ò dẹ̀ mọ̀. Ọwọ́ mi dẹ̀ ló wà.
Kan ò ní gbé wa bẹ̀rù rẹ̀ níbodè o.
You are very sick young man.
Àdúrà mi á máa gbà ó, máa gbà ó sẹ́.
You raped and killed your own sister.
Àdúrà mi á máa gbà ó, á máa.
Now you have to face the consequences of your actions.
Ọjọ́ ló ń pẹ́,
I beg you, please.
Officer, get this thing out of my office.
ìpàdé ò kí ń jìnnà, ojú ló máa pẹ́ sí.
Please, I beg you, please.
Ìpàdé ò kí ń jìnnà, ire àṣẹ a máa kẹsàn-án oore.
I never meant it. I never meant it, please.
Lọ́jọ́ kan, lọ́jọ́ kan ò lọ́jọ́. Àdúrà mi àgbà ó, àgbà ó, àgbà ó. Àgbà ó, àdúrà mi àgbà ó. Àdúrà ní ká gbà ó, ká gbà ó, ká máa gbà ó. Àdúrà ló yanjú ohun gbogbo. Àdúrà ní ká gbà ó, yeah. Bá a ṣe máa rìn nílé ayé, ọwọ́ Ọlọ́run ló máa wà ó. Ibi Ṣe máa ṣì ní lọ́nà. Alára ire ò fàyè wá dára ire máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o kádùrà wa kó gbà.
Bàbá,
Ee, má fọ̀rọ̀ wá pa wá lẹ́kún.
ẹ ní ibi tí ó bá wù orí ni kó gbé yín dé. Orí ò dẹ̀ wá ní gbé yín dé ibi tí ó wùn, ibi rere ni orí máa gbé yín dé. Ṣé rí àwọn oore tí ẹ ṣe sẹ́yìn, òun ló gbé yín dé ibi tí ẹ wà yìí. Ibi ni ẹ máa wà títí ẹ máa fi mọ next thing tí ẹ máa ṣe.
Èmi nínú bíi ara ń fún mi náà, bẹ́ẹ̀ tí ń gbé mi bọ̀ náà lára ti ń fún mi. Ìgbà tá a sì wà nínú ẹjọ́ yìí náà, bẹ́ẹ̀ tí ń sáré lọ sọ́tún tẹ́ ń sáré lọ sósì, torí tèmi náà lára ń fún mi pé kí ni tó ń ṣẹlẹ̀ gan ẹjọ́ torí Ọlọ́run, kí ni tó ń ṣẹlẹ̀? Ẹ wá, tó bá wá jẹ́ pé mo ti ṣe àwọn kan lẹ́sẹ̀ kan ti tẹ̀lé tó sì fẹ́ fìyà jẹ mí látara yín, ẹ dákun ẹ jọ̀ọ́, gbogbo tí n bá ṣe ẹ jọ̀ọ́ ẹ foríjì mi, ẹ jẹ́ kí n mọ́ ọ lọ, wọ́n wà bí wọ́n ti sọ̀rọ̀ ayé ara mi, ẹ dákun.
Ẹ má wọrí bàbá, ẹ jẹ́ á máa lọ.
Ká mọ́ ọ lọ. Láti inú yín ló ti wá pé ẹ fẹ́ fún mi bí pé kí n mọ́ gbé bíná tí wọ́n ò fi rí tèmi. Ẹ ṣé ká wá sọ wípé ọlá àdúrà tí mo gbà àbí tí mo ti gbà tẹ́lẹ̀, ṣé ká wá ní ọlá àdúrà òun ló bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí?
Àdúrà. Ṣé tẹ̀yin bá rí àdúrà tí ẹ ṣe lóore ní ọjọ́sí, ṣé ẹ lè dá mọ̀?
Ẹ ọlọ́mọdé dààmú, ọlọ́mọdé fojú mi kan tí wọ́n fi kú wọn ò ní rí mọ́. Mo láti rọ ẹ wá, kò sí ìpàdé kankan láàrin oko àtàlàyé. Ọwọ́ mi lọmọ ìkú sí, ọwọ́ mi báyìí ló kú sí, kò sì sígbà tí bá ronú pa rẹ̀ tí ò mọ́ ń bà mí nínú jẹ́. Ikú tó kú òun ló fa àpá tó wà lórí mi, mo sọ fún yín.
Èmi ni àdúrà gbé mi tí ẹ ṣe lóore lọ́jọ́sí.
Àdúrà rèé tí wọ́n bá lájọṣepọ̀ lọ́jọ́sí tí mo gbé dìgbàdìgbà tó dákẹ́ sí mi lọ́wọ́. Òkú ni mo fi àdúrà lẹ̀, bó ló ti wá dá láàyè.
Alààyè ni mí o, èmi ò kí ń ṣe òkú.
Òkú àbẹ̀yàn. Àǹtí. Ó ṣẹ́jú o. Arábìnrin. Arábìnrin. Ah, ẹ gbà mí. Ọlọ́run ṣàánú o. Ah! Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ah, Ọlọ́run bàbá o. Ọlọ́run o. Ọlọ́run o. Láti bo? Ẹ́ ah, ìgbà mi ò tiẹ̀ lè sọ kankan torí Ọlọ́run. Ẹ́ àwọn ènìyàn má dájú o. Ah!
Orí èrí mogún, èyí tí ó ṣe ló máa pọ̀ jù.
Láyé àdúrà, àdúrà,
Ṣùgbọ́n àdúrà ní ká gbà, àdúrà á ó ń gbé ni.
ṣé pé wọ́n òkú?
Àdúrà ní ká
Ṣé wá rí arábìnrin ọjọ́sí tí ó da omi lé mi lórí? Òun ló lọ ta àwọn òbí mi lólobó.
ká gbà.
Kíá ni àwọn òbí mi sọ wípé èyí tá a ṣe tó ní ìlú Oníyanrìn. Bí a ṣe fìlú sílẹ̀ nìyẹn.
Àdúrà máa yọni nínú ọ̀fìn, ọ̀fìn ayé.
Ìlú burúkú nílùú oníyanrìn, ìlú rádaràda nílùú oníyanrìn.
Àdúrà yọni nínú ọ̀fìn ara ẹni.
Mi ò fẹ́ fẹ́nu mi, mi ì fẹ́ fi sọ̀rọ̀ burúkú sílùú òní. Mo sì mọ̀ pé Ọlọ́run gbèjà mi, àbí ṣé bóun náà ni?
Àdúrà yọni nínú ọ̀fìn, ọ̀fìn tẹnu kò ní sí. Àdúrà ní ká gbà ó, ká gbà ó.
Àṣé lóòótọ́ lóòótọ́ ni wípé kò sí ẹni tó ń ṣoore tí kì í kẹsàn-án rẹ̀, ó kàn lè pẹ́ ni. Láì mọye ọdún sẹ́yìn tí mo ti ràn ọ́ lọ́wọ́, tí mo sì rò pé o ti kú tó o sì kú, ṣé bóun ni mo wá ń kẹsàn-án rẹ̀?
Ẹni tó bá mọ̀ rere ṣe kó múra sí ire ní ṣíṣe.
Ọlọ́run Elédùà, Ọlọ́run Elédùà, mo máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dákun, gbogbo ibikíbi tó bá wà nù mí bá ń kó kúrò, dáadáa tó wà nù mí ló jẹ́ kó wà ń bẹ̀, jẹ́ kó mọ́ gbèrú sí i, kí n túbọ̀ lè mọ sóore, kí n lè róore gbà.
Ẹni tó bá ká ṣe kó má ṣe dáwọ́ ìkà náà dúró. Àtòrí àtìkà kan ò ní gbé wa bẹ̀rù rẹ̀ níbodè o.
Ah, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, orí mi mo máa dúpẹ́ o, orí mi mo dúpẹ́.
Àdúrà ní àdúrà
Bàbá, èmi kọ́ ni mo ṣe yín lóore o, ẹ̀yin lẹ ṣe mí lóore.
Ah ah, mọkùnrin mọkùnrin, dé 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 dé.
àdúrà mi
Ah, àdúrà,
àdúrà mi á máa gbà ó, á máa gbà yé.
àdúrà. Hey.
Alára ire ò fàyè wá dára ire máa fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o kádùrà wa kó gbà. Ee, má fọ̀rọ̀ wá pa wá lẹ́kún o bàbá yé.
Orí èyí ni mo gún, èyí tí ó ṣe ló máa pọ̀ jù, ṣùgbọ́n àdúrà ní ká gbà, àdúrà.